Ọ̀gbẹ́ni, bá má dà sí mi jọ.
Báwo ló kàn ṣe máa dé òkò
Bá má dà sí mi, tèmi tiẹ̀ kọ́, èmi mo ní ò bá mu.
Tiwa mi fẹ́ wà láà, tiwa mi fẹ́ wà
Bá má dà sí mi. Kí ni bá má dà sí mi? Bá má dà sí mi. Bá má dà sí mi. Bá má dà sí mi o. Bá má dà sí mi o. Bá má dà sí mi o.
Ṣé torí ọ̀dà ṣe ń pariwo òṣì báyìí?
Bá mi gbé tèmi. Tèmi ní bá mi. Ìwà kí ló ṣẹlẹ̀? Bá má dà sí mi. Ṣé mo pé mo ní? Ó ti yá dà sí mi o. Ó ti yá dà sí mi. Tèmi ni, tèmi ni, báwo mo tiẹ̀ kọ́, tiẹ̀ kọ́, tèmi, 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 tèmi ni, tiẹ̀ kọ́.
Kí ló ṣẹlẹ̀?
Mo lálàá ni, mo lálàá burúkú kan.
Àlá? Irú àlá wo?
Mo lálàá pé èmi àti gẹ́kọ̀ọ́, I don drag handout. So, but èmi mo ní handout yẹn, but ó ṣàjàgbà lọ́wọ́ mi. Mo wá ń kúrò tẹ̀lé pé kó bá mi mú handout mi, kó bá mi mú handout mi, bó kó padà mú fún mi.
Ìwọ lálàá pé ìwọ àtẹ̀yọ́jọ́ drag handout. Anyways, tó bá ní kémi túmọ̀ àlá tó láyẹn, màá túmọ̀ ẹ̀ sí pé àlá yẹn ni pé kí o má sùn, kó o dìde sí kó jẹ́ ká jọ wá ka ìwé, kí ẹran má bàa jẹ result yẹn.
Àánú gbogbo nǹkan ni wọ́n máa fi ń ṣeré. Ẹran wo ló tún fẹ́ jẹ result ẹ̀ báyìí sìn?
Mo serious. Ó yá, dìde, jẹ́ ká wá kàwé.
Okay. Bá mi move.
Ti wà á, ó tún ti sùn, ó lóun ọmọ la tọrọ ohun la bí.
Ọ̀rẹ́ àwọn ọmọ yòókù, ọ̀rẹ́ òkú náà.
Lecture ní ìlà yìí.
Just like you and I. Exactly. But Rọ́pò, ṣé wọ́n ké mu tiẹ̀ tí mò ń rò kankan ṣá? Ṣé ìgbà tẹ́mi àta ti wà nínú class ni mo ti rò pé àwọn ọmọ yìí ó jẹ́ kí n àti ẹmu wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ọgbẹ́ ọ̀hún mi jẹ́ ọ̀gá báyìí nígbà tó bá fún mi láì náà.
Ṣé irú àwọn ọmọ báyìí gangan, irú wọn ló máa ń pè ní lẹ́lẹ̀. Like wọ́n máa lẹ̀ like every angle anywhere ló lè ọmọ náà.
Gbogbo lecturer ló kì í like.
Bóyá máa ṣe gbogbo
Ẹ náà mo mọ problem tó ní.
Mo kàn mọ́
Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ mo ní mi ò like ẹ̀ ṣe lọ́dọ̀
Mo kàn follow ẹ̀ ní máa yẹn tí wọ́n ti máa
Same here jàre darling. Same here. Gbogbo lectures tó fún wa báyìí ló sink sí mi lórí. Torí wọ́n tiẹ̀.
Hello, damsels.
Hi.
Yeah, ṣé wàá pa?
Yeah, we're fine.
Ó dà pé ẹ ṣe move sí area yẹn.
Ẹ̀hẹ́n, mo sọ náà, mi ò rí àwọn ojú tó pẹpẹ báyìí ládùúgbò, ojú ẹ̀yin ẹ̀kan pẹpẹ, ẹ̀dá pẹpẹ, ẹ̀kan pẹpẹ ṣá.
Oh, nice to meet you girls.
Hi. Hello. Hi.
Nǹkan tí ẹ̀ ní pé èmi ni mo.
Ní sùúrù, ìjà kọ́, farabalẹ̀, àdúgbò lájọ wa o.
Babe, let's go.
No,
Ah, ṣo ní kàn mí ni.
Wọ́n wẹ̀. Wọ́n wẹ̀. Àti sábò tàbí wọ́n wẹ̀. Fọ́lù kí ni? Wèrè ní ká tún tẹ̀lé wọn.
Máa bọ̀ ah.
Ó ga o. Bí a fẹ́ pè é tẹ́lẹ̀ náà, tí wọ́n máa ń tèmi ẹ̀ wọ́n sọ pé ẹ̀yin ní ò ládùúgbò yìí. Àwa dẹ̀ màdúgbò ókè ọ̀dọ́ yìí. Àwa dẹ̀ màdúgbò yìí jù yín lọ. Wọ́n lọ sọ pé ó lè láwọn security tips kan tá a máa fún yín as pé àwa mọ̀wọ́ àdúgbò jẹ̀ yín lọ. A lè máa put yín through so many things. Ẹ̀dẹ̀ àwọn bá kọ́ sílẹ̀ jẹ́ bí kí n.
Wọ́n dẹ̀ wá ra ètò.
Ṣé tiẹ̀ inú mi ti wá dùn pé I finally dọ̀rẹ́ báyìí. Èmi ni mo kọ́kọ́ notice yín, mo dẹ̀ sọ fún ọ̀rẹ́ mi pé àwọn babes yìí department kan náà lájọ wà. Ẹ tí wàá ń gbére àwọ̀ ẹ̀ mọ̀ ká wá bá yín ká mọ̀lé yín, then a lè máa jọ máa hang out, ká jọ máa kàwé ṣàmọ̀.
Ah, òun kẹ̀dẹ̀ rí òun mọ̀wé. Anything, any subject, any of the subject, anyone.
Really?
Òun
So, ọmọ mi jù yín lọ.
Ẹ̀gbọ́n mi ga jù lọ.
Bàbá ẹ̀ lèmi jẹ́.
Ṣé wọ́n sọ fún wọn pé Ó sọ obvious but.
Èmi nílò àkáyè jòun lọ.
Ẹ pé ó gbọ́n jù mí lọ.
Tí ẹ lè fọ́ ni.
So ká má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ ní síta rẹ̀ tí wàá di ọ̀rẹ́ ẹ̀ sìn, ṣé a lè exchange numbers?
Mo fẹ́ sọ náà o.
Ẹ nà.
Ìwọ sọ lẹ́ẹ̀kan pé gbàdúgbò tiwa àbí?
Can I have your number?
Yeah.
Jẹ́ ń gba nọ́mbà wàrà àdúgbò wa.
Kí ló mean now? Ah ah, tí n bá gbé ń bí ṣìyẹn mi pé kò ní ní nǹkan tó máa lè ṣe fún mi.
So let me have your number.
Kí n ṣe fún ẹ?
Bó dẹ̀ ṣe wà yẹn, is a perfectionist.
Má ṣe pa.
Ó perfect ní every aspect.
Really?
Mo mọ̀ ṣe. Mú nọ́mbà ẹ̀.
Padà yọ mí setting.
Okay.
Ṣé wà lórí WhatsApp?
Ah ah, ó yá, fún mi
Yeah.
Ah, lọ jẹ́ pé báyìí.
nọ́mbà tiwọn náà.
No, okay.
No, let me have your number now.
Má worry, ó ti gba tọ̀rẹ́ mi.
Ẹ ti gba nọ́mbà mi.
Tó bá ti gba tọ̀rẹ́ mi, ó ti ní tèmi kájọ wà.
Oh yeah, I want your number.
Yeah, you know what? Me, I'm going home.
Okay.
I'm All right.
Yeah, we should
Yeah, it's ringing.
All right.
Bye.
Bye bye.
Bye, bye.
Okay. All right.
All right, what's the name?
I'm Hannah.
Okay. I'm Kolapo.
Àánú.
Nice meeting
All now.
Same here.
you. Okay.
Okay, báwo ẹ tiẹ̀ fún wa lómi tútù?
So,
Tó gbẹngbẹ́ tẹ́lẹ̀ ni.
Ó ń gbẹ mí o, mo fẹ́ mu omi.
Wàhálà yà ní fíríjì inú ilé débi tẹ máa rómi tútù.
Mo rò pé rí ṣe ni ẹ tún ní fíríjì. Ẹ dúró, ẹ dúró jọ. Pàtó. Apá kejì. Èrè àwọn ẹ̀ bra. Mo jáde Èmi tiẹ̀ máa ṣe kìí ṣe lélẹ̀ ìjẹsẹ̀.
let's go, let's go.
Ẹhẹ́n, Ann, tẹ̀ dúró náà. Ṣé o rò pé a ṣe mistake pẹ̀lú nọ́mbà tá fún àwọn guys yẹn?
Kí ló rí? Kí ló rí?
Lóòótọ́ náà mi ì rí anything specific o. Òun mo kọ́ wò pé kọ́ má lọ jẹ́ cultist.
Wọ́n dé. Àwọn gentle guy bẹ́ẹ̀ yẹn. Èmi ò rò bẹ́ẹ̀ o.
Gbogbo nǹkan tiẹ̀ ló máa ń yàtọ̀. Everything. Ó tí ní jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tó bá. Ṣé ẹni tó bá jẹ́ kó tó máa kọ́ sórí ni? Ṣó máa ń kọ́ sórí ni?
Coursemate ni wá. Tí mi ò bá tiẹ̀ mọ ohun tó ga yẹn, ṣorí di ọ̀dà wọn yẹn, mo mọ̀ dáadáa. Bọ́bọ́ yẹn brilliant. A dẹ̀ máa gain lára ẹ̀ torí ẹ̀ ni mi ò ṣe doubt ẹ̀.
Coursemate. No, okay, báyìí jẹ́ coursemate nísìn, kò sí coursemate wa kankan tó ń ṣe cultist. Kò sí problem o. Èmi ṣáà ti sọ ti tèmi. Kò sí wàhálà.
Ṣé cultist ni wọ́n?
Ah ah, èmi ara mi ò kàn ṣe sí wọn ni, not like pé mo sọ bẹ́ẹ̀ o. Ara mi.
Wọn kì í ṣe cultist. Ó ní dirty mind.
Mo ti gbọ́ o, me I'm just saying o.
Wọn kì í ṣe cult. Wọn ò ṣe cultist.
Mi ò sọ pé cultist ni wọn. Ah, kò tọ̀
Mo ti gbọ́, wọn ò ṣe cultist.
better.
Mm.
Rọ́pò, kí la máa jẹ báyìí because kò sí anything lé o.
Nǹkan tí mo rò gan-an ló jẹ sọ yẹn. Wàláì tí mo rò ló jábọ́ lẹ́nu ẹ̀. Èmi rò pé bóyá kí n sáré dé ọ̀dọ̀ Títí.
Ẹ̀yìn máa dà. Sáré làbí ṣé kájọ lọ ni?
Náà jẹ́ kí n dá lọ, jẹ́ kí n dá lọ kí n lọ bá fa. Ọ̀tí má débẹ̀ tó bá yọ, kí ni kí n rà bọ̀, kí ni ká jẹ?
Ọ̀rẹ́, anything goes ni o. Ṣé oníbàárà mi ní choice ni? Nǹkan tó bá ti rà bọ̀ náà káyà ti rí nǹkan fi sínú.
Mo bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ àtẹ̀wà bí gàrí àtẹ̀wà. Kí wọ́n ṣàrí nǹkan jẹ níjẹ̀ sáré.
Anything, kò sí wàhálà.
Mo mọ̀.
Á jẹ́ kí èmi náà wá ṣe wé fẹ́ dà. Tábà róúnjẹ jẹ àjẹwì. Sure, okay. But Tiwa, Àánú, kí ló ṣẹ̀yìn méjì in the first place tí ẹ̀rù kankan bá yín láti wá sọ́dọ̀ wa?
Why tẹ́rù ṣe ní báwa pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní campus wa yìí? Àní gígan àmóríyàn tẹ̀jẹ́ so.
Àbí o, ṣé ẹ̀yin ò mọ̀ pé ojú lábàá lálákàn fi ń ṣọ́rí?
Alákan tí yóò wá fojú sọ́rí. Alákan yín farabalẹ̀. Ó fi gbogbo mistake ayé ẹ̀ bẹ́ sínú omi gbóná báyìí.
Azal.
Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe feel pé smart, tẹ̀rù pé ẹ gbọ́n, àgọ́ wa náà ló padà dárí yẹn gbẹ̀yìn. Ẹ ti di victims wa.
Ṣé wọn náà gbẹ? Ṣé wọ́n gbọ́ yìí?
No.
No kíni? No kíni? Ẹ́ kíni? Kí ló ṣẹlẹ̀? Wo kò bá rí orí o. Tó bá pariwo lórí burúkú kan, wàá fi wọ́n fọ́ orí ẹ̀ dànù. O fẹ́ kú ṣá. Wọ́n yóò wá nọ́mbà 1 wà rí.
Yes.
Èmi là ń gbálẹ̀gbẹ̀ẹ́. Àti mo bá yẹ jẹ́ nìyẹn. So fẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Hey, hey! Shut it up! Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yẹn? Ẹ má ṣe bí olórí burúkú mi láàkó síbi tẹ máa sá lọ. Tẹ bá ṣòṣì òṣì àṣẹ yín.
Àpàyàwó sí dáhùn ni àbúrò burúkú ni.
So, àwọn ọmọ ìdá! Ẹ wá palẹ̀mọ́ kẹ́ lọ slice wọn
Kí ni ẹ?
Ẹ jọ̀ọ́, ẹ má
lábàtí ọ̀.
Pariwo next bus máa ń bọ̀.
kó wa lọ.
Ṣe fẹ́ bàtí já.
Kí ló ṣe yín? Ṣe máa ṣe máa ṣá. Kí ló ṣe yín?
Ẹ má kó wa lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má kó wa lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀? Kó yín lọ síbò. Ní sùúrù, calm down. Kí ló ṣẹlẹ̀? Calm down.
Mo lálàá, àlá ni, àlá.
Lọ́sàn-án gan. Ẹ kí ló ṣẹlẹ̀ lójú àlẹ́?
Okay. Mo lálàá wípé àwa méjèèjì a lọ sọ́dọ̀ àwọn Kọ́lápọ̀.
Farabalẹ̀.
Wọ́n wá yọ ìbọn sí wa àti ọ̀bẹ wípé tá a bá pariwo Bí òru la wà, ó serious gan.
Fárẹ̀ balẹ̀, ò ṣe ní làlà burúkú lọ́sàn-án gangan nígbà tó ń sùn. Ẹ́ sórí, bọ́bọ́ Kọ́lápọ̀ yẹn is a responsible guy. Everybody nínú ọgbà ló fẹ́ jọ rẹ̀. Kò ráyè tí wọ́n wá jàjà wá ráyè tí wọ́n á ṣe wọ́n lálà burúkú sí lọ́sàn-án gangan. Wọ́n ṣòmọ̀ kan, ṣòmọ̀ kan. Calm down. Bóyá ebi tó pa ẹ́ sùn ló jẹ́ kó máa lálàá òṣì lọ́sàn-án gangan. Mo ní kí n wá sọ pé noodles ti jiná ni. So calm down. Jẹ́ kí n lọ sínú kitchen sí kí n lọ bẹ́ẹ̀ gbé noodles wá, ṣùgbọ́n.
Oh, understand me. Aláyẹn serious gan. Ọ̀rọ̀ noodles kan lélẹ̀ tó wà lẹ́yìn o.
Calm down, ìwọ gan ti láìpẹ́ ohun ojú, òun sọ ohun ìyá lọ́sàn-án gangan wá lónìí lálàá. Nísòwò jẹ́ lọ bẹ́ẹ̀ gbóúnjẹ wá, tó bá jẹ ọkàn ẹ̀ máa balẹ̀, ṣùgbọ́n pẹ̀lẹ́. Mo ń bọ̀.
So it is very simple. Tó bá ti apply formula yìí.
Kí ló ń ṣe?
Tiwa, má bínú, mo notice pé láìpẹ́ láti wà mí báyìí, you've not been friendly. Is there anything wrong with you?
No.
Àbí bóyá wàṣọ àmì báyìí o like ẹ, because me understand reason to ṣe put up attitude sí wa.
Bí a kò láì bá ṣe wá ń kàwé ni wọn ni tó bá dẹ̀ dípà pàdé ìṣan àlejò bí a ká máa lọ lé àbí.
I just feel like.
Ẹ mọ nǹkan, ẹ ṣe má bọ́dà nípa tiwa, èmi mọ̀ nǹkan tó ń ṣe. Kọ́lápọ̀, ṣó lè explain kíní fún mi better?
Wọ́n kó explain fún wa, tó wá tún explain fún tiwa later. Ẹ fẹ́ pa Kọ́lápọ̀ òun gan ni. Ó dá explain fún wa, tó wá dá explain fún òun náà.
Don't worry, don't worry, it's not necessary. I'll get it later.
Don't worry, you will get what.
Ṣé ti gbọ́? Ó ní kẹ́ má worry. And ẹni tó fẹ́ explain fún mi go complain.
Kò necessary.
Ṣé bá àjọ ṣé ti gbọ́?
Kọ́ fún ẹ.
I know you don't worry.
You know it.
Are you sure you are fine?
Alẹ́ mi máa kọ́.
Ẹ kí ni oníwọ̀n náà demand and supply tó náà sọ pé kò yé ẹ.
Ṣé wọ́n mọ̀?
Ẹ̀mi ò mọ̀ demand and supply. Tí demand and supply bá ti mí lánìí at the equilibrium point. Kí ló ṣe ẹ́? Máma torí pé ọ̀nà àwọn ọ̀sán tó mọ̀ ìgbé mi ní ò mọ̀wé. If demand is higher than supply, òun ló máa yẹ kọjá àwọn market tí ò ṣe economics ni.
Ó ti yé Ó ti yé mi.
Òun náà ló máa gbé wà náà òun. Kí ló yé ẹ?
Rọ́pò, ṣùgbọ́n pé mo dey like àwọn girls méjèèjì. But mo kàn wà confused because mi ò mọ etí ń bá mú àwọn méjì.
Àwọn méjì ló wà okay. Àwọn méjì wà alright. Èmi kàn fi pé as far as I'm concerned, àánú yẹn cool. Ṣé ọmọ tí wà yẹn ó máa gbẹ pírípírípírí ẹ máa pọ̀ bákan ẹ bẹ́ẹ̀ lúgbẹ. Àánú yẹn wà level headed tí mi rí.
I think you're right. Anu is actually cool. But Tiwa lèmi like.
Ẹ bá fà.
To be candid, it was love at first sight. But nǹkan tó kàn ṣe mí náà ni mi ò ní courage láti approach her. Because mi ò kàn ní fẹ́ kọ́ ọmọ kan lọ́wọ́ mi kó má lọ insult mi ṣe.
Èwo ni wọ́, èwo ni tí ń sọ̀tún bẹ́ẹ̀? Màá ṣe mí ṣe, ó gbàkúgbà ní ṣùbọ́jà ni. Ah, ah, èwo ni wọ́ mi? Ọ̀gbẹ́ni ṣùbọ́kùnrin ni ẹ́. Àgbà sí ìwọ náà fẹ́ lọ bá ń ba olóorun, wàá bá fóònù náà. Ṣe máa wọ̀ ẹ́. Ọmọ no time, ká lè mi rí tèmi láì client wọn níbẹ̀ mo ti máa la mọ̀ pé bí bá fà náà kò sí lọ káàbọ̀ mọ́ how far you dey go kájọ máa ó yẹ à.
Èmi mọ̀ ọ̀nà mo mọ choice ẹ̀ náà.
À ó mọ.
Àwọn size ọwọ́ ẹ̀.
He choke! O fẹ́ kí ló tì mí pa mí? Mo ti gbọ́ o, Grandma Bliss, wàá wà òkè.
Ó fọ́nì, ó fẹ́ fẹ́ mi.
Tiwa, mi ò feel pé anything bad níbẹ̀ kí n like ẹ, kí n dẹ̀ express feelings mi fún ẹ. But the way you are sounding, you are taking everything personal.
Like, ó kọ́rọ̀ ni, ah, ó fọ́nì o. Ó lè sọ pé ó fẹ́ fẹ́ mi. Jọ ní sùúrù náà, kí ló tiẹ̀ fẹ́ fi take care mi? And if you even look at it from another angle, guy, we are very close o. Wá wá kó fẹ́ fẹ́ mi. Ìgbàgbé ẹ̀ wà lè fẹ́ ra.
Ṣorí Tiwa, wípé kí ni mo ní tí mo fẹ́ fi fẹ́ ẹ? Fine, mo lè má ti lówó lé mi. But relationship kò base lórí ọ̀rọ̀ owó. Then mo feel pé the fact pé mi àti ẹ close ló máa tún make ẹ work dáadáa because ó ti mọ̀ mí dáadáa, mo ti mọ̀ ẹ́ dáadáa. We can make it work.
Seriously, mo kàn rọ̀rọ̀ ẹ̀ ni, I swear, like, ó kàn funny sí mi ni.
No, we can make it work.
See, Kọ́lápọ̀, just stop it. Tó bá ń ṣe é kó stop ẹ̀. Ah ah, a lè fẹ́ra now. Ah ah.
Tí tó bá ń ṣe kò stop ẹ o, stop ẹ, jẹ́ ká sọ nǹkan mi. Alpha.
Kó dẹ̀ jọ́ ń tọrọ mi bá mi bọ́ rẹ̀ sọ̀rọ̀. Kó tiẹ̀ gbọ́ tèmi, mo really nífẹ̀ẹ́, I love her so much.
Kọ́lápọ̀, ọ̀rẹ́ mi ò lè fẹ́ o. But dúró náà, pẹ̀lú bó ṣe serious ni, ṣé o really fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi ni? Torí ọ̀rẹ́ yẹn ọkùnrin ìsìn, tẹ bá ti jẹ́ tinú ẹyin tán, ìsìn lẹ máa dẹ̀kú ẹ̀ nù.
Sórí Àánúolúwapọ̀, torí pé mọ̀ ò mọ̀ mi ló ṣe ń sọ̀rọ̀ báyìí. Mi ń ṣerú ọkùnrin báyẹn. Sórí nǹkan tèmi ò bá kí ń jẹ, àbí nǹkan tí mi ò bá ní jẹ, mi ò kí ń fi irun mú. Mo nífẹ̀ẹ́ gidi, mo fẹ́ fi eré fi ṣaya ni. And láti fi ẹ́ lọ́kàn balẹ̀ pé mo serious, tó bá máa ní mo lè búra fún ẹ.
Are you serious? Come on, stop it. Kò tí ì lè tó yẹn. Mo promise ẹ, máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. She's my friend. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́ sí nínú. But please, you really need to do me a favor.
Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Do not disappoint me.
What's that? Àbá mi ò ń ṣe ọkùnrin báyìí náà. Tẹ́lẹ̀ mo ṣe ní kí n búra fún ẹ.
I trust you.
She's safe with me.
Okay.
So, báwo ni, ṣé kí n pè ẹ́ ní àbí ìwọ ló máa pè mí?
Ìwọ ló máa pè mí náà. Ìwọ ló nídìí nǹkan, so ìwọ ló máa pè mí.
Ah, kò sí wàhálà, máa pè ẹ́.
Yeah.
All right. Go take care.
Go take care.
Bye.
Yeah.
Ó mi ni, so ó tún búra fún ẹ. Ìfẹ́ yìí máa wà le gan.
Wo, ó le jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n mọ̀ pé bọ̀bọ́ yẹn really serious. Ó dẹ̀ love ẹ, ọ̀rẹ́ mi ò dẹ̀ jọ gbá fún bọ̀bọ́ yìí náà.
Mo ti gbọ́ torí tí ẹni ò máa kọ̀ fún ní try àṣà mi.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Kí ni?
I am so happy to hear this. Mo mọ̀ pé mi ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì náà.
Nísùrù, ṣé ó sì bá bẹ tẹ́lẹ̀ ni? Kò sí lè tínú ẹ kàn ń dùn yìí lórí pé kí n kàn fẹ́yàn. Wo, èmi kàn fẹ́ fún ní trial ni ò, tí ò bá dẹ̀ ti ṣe é ṣe.
Ọ̀ wo ọ̀rẹ́ mi, nǹkan tí mo rí ò rí. Ṣé o mọ̀ pé tiwa ti bọ̀bọ̀ yìí tẹ́ bá ti jọ rò pọ̀, ó máa tún fún ní chance láti wá máa kọ́ wa ní lesson dáadáa.
Kí lẹ rí o?
Eléyìí dẹ̀ máa save wa lọ́wọ́ àwọn lecturers tó jẹ́ pé kán mẹ́yìn obìnrin lélẹ̀ kan bá lè fún ní mark yẹn.
Dẹ̀rí yẹn náà sọ. Ó máa try Aláròyé Ìbàdàn àti gbọ́.
Lẹ́mi jọ ìwọ ní kàrámọ̀, ìwọ gan like bọ̀bọ̀ yẹn, wọ́n máa bá máa dìbò. Ó like ẹ̀.
Hello, beautiful, sexy ladies. How you doing? Ah, ibo ló dà, ibo lẹ ń lọ nù rìn?
We are going to our hostel.
Oh, really?
Máa ní sùúrù, kí ló dé tó ń ṣe báyìí?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Sister mi, ẹ jẹ́ kí n drop yín lọ síbi tẹ́ ń lọ ní.
Thank you.
Ah, fine kankan, ẹ má dá lóhùn. Ẹ jọ̀ọ́, ẹ drop wa. Ṣé fẹ́ máa dúró sínú òrùn ni?
Babes, ó ní problem. Ilé ìwò jìnnà síbí báyìí náà.
Wọ́n kó ẹ jọ̀ọ́, ẹ ṣe.
Sister mi, ẹ ṣe sùúrù. Ṣebí kí n ti drop yín lọ́stẹ̀ yín ni, kémi náà ti máa bá tèmi lọ. Àgbà mélòó máa fi drop Ẹ wá wọ mọ́tò, come on, come on, come on.
Jẹ́ ká lọ. Àánú ò dẹ̀ dáhùn, ṣó fẹ́ máa dẹ́ni ẹlẹ́ni dúró báyìí ni? Wọ́n ló mọ̀. Thank you.
Ó bí a padà wá check wọn.
Ah, ó ṣe má jẹ́ ká lọ. Ó bí a kà tẹ̀dúrà bí 20 to 30 minutes because ká má lọ miss wọn. You have to see her.
Okay, a lè dúró.
Ṣé ọ̀rẹ́ mi, ṣe gan.
Ìjẹ́ ọkọ rẹ̀.
Èmi nìyẹn.
Ẹ wà lára rẹ̀.
Oh, Of course now.
Nígbà máa wà hẹ́rì gan.
Ẹ jẹ́ ká ṣe introduction ara wa.
Okay.
Orúkọ mi ni Kànmí Goriola.
No, I'm Tiwa Adepoju.
Oh, Tiwa, it's nice meeting you. Baby, kí lorúkọ Tiwa?
Ṣé mi?
Yeah.
Okay. Anu Olúwapọ̀ Johnson.
Anu Oluwapo Johnson. Such a beautiful name.
Thank you.
It's nice meeting you guys.
It's my pleasure.
Ah, Anu Olúwa ò ní kókó ní fi gbogbo alẹ́ lágbára Ọlọ́run.
Àmì, babe, ṣé o rí pé orúkọ wọn yẹn, ó sound familiar?
Oh, really?
Yes, ó fẹ́ dàbí orúkọ School vice chancellor wa.
Uh-uh, that's my dad.
Are you serious?
Of course, that's my dad.
Ah, no wonder. Àánú, ṣé o notice pé wọ́n jọra ni?
Kódà bẹ́ẹ̀.
Nǹkan tí ò yé yín ni pé ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà náà ló máa jọ. Bàbá mi ló bí mi nígbà tí mi kì í ṣọmọ àlè.
Ah,
Popsi mi náà ni mo gbọ́dọ̀ jọ.
in fact, ẹ ti jọra jù.
Oh, it's nice, it's nice. I'm happy. I'm so happy to meet you guys. I'm so, so, so happy to meet you guys. Okay. I'm sure on track. So, ibo lẹ́yìn guys ti máa bọ́lẹ̀?
Ah,
Yeah, ní pẹ́ débi tí à ń lọ, a máa bọ́lẹ̀ níwájú bẹ́ẹ̀.
yes.
Oh, really?
Yes.
Torí pé mo mọ̀ pé mo ti wọ inú hostel yín náà ló jẹ́ kí n máa béèrè.
Yeah.
Anyway, kò sí problem. Ẹ jẹ́ kí mi náà tún ọmọlúwàbí mi ṣe. Àwọn tó ṣẹlẹ̀. Ẹ ní bínú pé change kékeré yìí ló ká mọ́ mi lọ́wọ́.
Ah, ẹ tún máa fún wa lówó.
Ẹ mọ̀ àwọn tó ṣẹlẹ̀. Ẹ̀yin gba eléyìí.
Oh no, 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 no. Uncle, ẹ̀yin ò ṣe má bother. We still have more than enough to talk.
Inú òbí ti bá wa nú kò dáná èèyàn fún wa lówó, ṣó nǹkan wọn owó lọ́wọ́ wọn ni? Ah ah.
Wọ́n ṣe for the first time,
Ẹ wo.
Ẹ ṣé jàre, Uncle Komi, thank you very much.
ó dé ń gbowó lọ́wọ́ wọn.
Ẹ ṣé.
Ẹ wo, Àánú, ẹ mọ̀ pé students lẹ́yìn,
Yeah.
Thank you anyways.
so ẹ máa need owó.
Yeah.
Ẹ̀tọ́ mi ni láti fún ẹ̀yin méjèèjì ní owó. Ṣó ti yẹ? And ọ̀rẹ́ Àánú yìí, she is hostile, like, kò free dáadáa, ṣó ń tijú ni àbí bó ṣe rí nìyẹn?
Ṣé bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan? Kò gentle o, kò gentle kankan.
Eh,
Oh.
Ẹ ṣé wàá fẹ́ máa bà mí jẹ́ níṣojú wọn sí.
okay, is this your gate?
Yes.
That's good. Ẹ jẹ́ kí n drop yín.
Okay.
Jẹ́ kí n drop yín. In the meantime, jẹ́ kí èmi gba nọ́mbà ẹ̀.
Oh, no problem, no problem.
Mo fẹ́ park dáadáa ni o.
All right.
Oh, ṣé tí bá pè ẹ́ wá gbé call mi ṣá?
Okay. Ah, definitely, why won't I pick it? In fact, èmi gan mama expect calling. You are
That's good, that's good.
Ó bàjẹ́ o.
such a nice person.
Kò kí ń pick calls.
Eh,
Mi kàn fẹ́ sọ̀rọ̀ nígbà tẹ́ fẹ́ fún tó fẹ́ fún. Bóyá ẹ̀yin lẹ fún ní nọ́mbà, bóyá òun ló fún yín nọ́mbà. Ó bàjẹ́, kò ń pick calls.
òun ló fún mi nọ́mbà ẹ̀. Ẹ má worry,
Kí ló sọ èyí tí bàbá fẹ́ pick gbogbo mo lè má máa pick ọ, ah, bí irú tàwọn wà ní. Oh, ah.
má worry, má worry.
Ẹ wo, èmi gan mama expect call yín.
Má worry, má pè ẹ́.
All right.
Ẹ jẹ́ ká lọ.
Ní sùúrù.
Ah,
Okay, ẹ ṣé gan, Uncle Komi.
Yeah, no problem.
I'll be expecting your call. Thank you very much.
Definitely I will call you.
I really appreciate it.
You're welcome. You're welcome.
Bye bye.
Yeah, bye bye.
Kí má ṣe mọ̀yà o. Kí má ṣe mọ̀yà láyé o. Kí ìyà má jẹ mí o. Kí má ṣe mọ̀yà o. Kí má ṣe mọ̀yà.
Mi ì ṣiṣẹ́ oníṣẹ́ o. Ìwọ Ọlọ́run ọba tó dẹ̀ gbéṣẹ́ yìí síwájú mi. Àdúrà kan péré ni mò ń bẹ̀bẹ̀. Àdúrà kan dẹ̀ ni mo fẹ́ gbà báyìí. Kó ṣáà máa fún mi ní okun àtagbára láti lè máa ṣiṣẹ́ yìí bó ṣe wù ẹ́, bó ṣe rán mi ìwọ Ọlọ́run. Wọ́n jẹ́ kí mi jayé mi jàre, àwọn ọmọ pọ̀ mi báyìí. Tí wọ́n bá tún rí mi.
Owó la fi ń ṣọkọ obìnrin o. Ee! Bí ìyá ńlá bá gbé ní sọ́lẹ̀, kékeré á máa gorí ẹni o.
Tiwa, what's up?
What's up now?
Wait, ṣé kò ń ṣe àwọn Tiwa lọ́wọ́lé yẹn? Ṣáwọn ni?
Àwọn
Wọ́n rí wa wọn ká dúró wàhálà dúró ni.
àwọn ọ̀rẹ́ wa àkèrè àkèrè inú ayé ṣe máa kọjá báyìí lọ́wọ́ aláwọ̀ òru wa.
Àánú, kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan? Mi ò láìgbé ṣe sígá yẹn o, seriously kò make sense. Èèyàn kí ń wọ̀tá kọ́ta náà, èèyàn máa ń wọ̀rẹ́ kọ̀rẹ́ ni, kí lèèyàn fẹ́ fọ̀tá púpọ̀ ṣe? Ṣọ́ọ̀rẹ́ kọ́ ni wọ́n fẹ́ ní láyé ẹ̀ ni?
má bínú bó mi kàn fẹ́ kí bọ̀bọ́ yẹn máa rí wa gẹ́gẹ́ bí ebi nàní.
Ṣáwá tó owó lọ́wọ́ ẹ̀ ló ṣe máa rí wa bí ebi náà ni.
You're right, but ó mọ̀rọ̀ àwọn ọkùnrin míì tán bá ti rí obìnrin, wọ́n máa ti believe pé everybody táwọn bá ti rí lọ́nà táwọn bá ti gbé ní elébi.
Kò mean since tá a tọrọ owó lọ́wọ́ ẹ̀ kò yẹ kó ṣe bẹ́ẹ̀, ó mọ̀ pé màá máa feel somehow ni.
Mo ti gbọ́, kò ní repeat rẹ̀ next time mọ́.
Ó better, má jẹ́ kó repeat ara ẹ̀ mọ́ o.
Ó ti tó like àtẹnumọ́.
Kò mí inú mi ìtẹnumọ́, mo ní láti correct ọ̀rẹ́ ni wà náà. Kò make sense. Èèyàn gbé wa ọ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ react. Ọmọ reaction tó ń fún ni.
I never. Mi ò argue pẹ̀lẹ́, mo ló ti tó, mo ti gbọ́.
Next time má ṣe bẹ́ẹ̀ yẹn.
A ní mo ti gbọ́ sẹ́, nǹkan mi wà bẹ́ẹ̀ ni.
Ó ti tó.
Ṣé àwa?
Ọ̀
Rọ́pò báwo ni?
Yeah, mo wà okay.
Kọ́lápọ̀.
Ẹ má bínú, ṣé kò sí problem kankan ṣá?
Kọ́pọ̀.
No.
Ah, Kọ́lápọ̀ rọ́pò, ẹ̀yin ni kẹ́ má bínú nǹkan.
Ah, bínú, I understand pé èèyàn máa ní mood swing lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lọ́wọ́ kọ sí mi.
Tiwa, how are you?
I'm okay, ẹ jẹ́.
Yeah, àwa okay.
Èmi náà, I'm fine.
Ẹ sure.
I'm fine.
Ṣé ẹ má bínú, àmọ́ mood tí ẹ̀ méjì wà.
No, it's nothing.
But nǹkan tó really gbé wa wá ni pé èmi àti Rọ́pò kò sí much lọ́wọ́.
Àmọ́ pẹ̀lú sọ ẹnu gbẹ.
Yeah, like àti ẹ̀ ní nǹkan tá a máa jẹ anything.
Ẹnu gbẹ gan-an. Lọ tata pọ̀ yanya.
Wọ́n á ní ká bá yín pé whatever tẹ bá lè fi assist wa.
Àtọ́làtọ̀.
Yeah.
Àwa náà dẹ̀ wá really ní much lọ́wọ́.
Àbí?
Àtọ́làtọ̀ ẹni tẹ̀ bá kò sí ẹni tẹ́ fún àtàgbà.
Yes, anything.
Tiwa, ó dẹ̀ jẹ́ ká fún wọn ní change díẹ̀ nínú owó tó wà lọ́wọ́ ẹ̀.
Yes. Okay, ṣé lè manage 2K?
Ẹ́ manage kẹ̀.
Ah, yeah, yes, it will go a long way.
Ẹrú ìyá mi ẹrú lọ́dọ̀ ọ̀nà bá ń kó manage 2K. Àdúró 2K náà. Ẹ wo a máa lọ fún oúnjẹ sílé ní kí wọ́n lọ jẹun lẹ́ẹ̀kan náà.
Ẹ ṣáà má bínú, ẹ bá a manage. Ah ah.
Ah, kí ló ṣe ẹ́ náà?
Ọ̀dẹ̀ ni ẹ́ ọ̀dẹ̀ ẹ̀ẹ̀kan.
Ah, kí ló ṣe ẹ́ náà? No trust me.
Ó ṣe o.
Sorry, ẹ máa mọ̀ bó ṣe máa ṣe tiẹ̀.
Ẹ ṣe jàre.
Ṣe a fẹ́ sáré, a ní one or two things la fẹ́ ṣe. Then láti wá nígbà tí pẹ́ tá à ń dúró dè yín. Ẹ jẹ́ ká sáré lọ sort àwọn nǹkan yẹn, a máa catch up later ní ìgbà.
A máa kàwé tutorials máa lọ bó ṣe yẹ kó lọ. Ọmọ kókó ńlá máa fi gbé tìta.
Yes.
Ẹjọ́ yìí náà ni.
Èkó yìí sì jàre adarí pọ́n kò dẹrùn. Ìṣó wájú mi má ṣe bí wèrè o.
So, Tiwa, be
Mo wà lẹ́yìn.
Alright, kó take care.
good, eh?
All right now, wèrè. Ìṣó ọ̀la yóò lè ba yé jẹ lẹ́yìn òun.
Ó ìbọn ìṣe àwọn guys ń fún ni.
Ṣótán, ara ẹ̀ náà nìyẹn. Ká ní pé mi ò gbowó yẹn lọ́wọ́ ọ̀gá yẹn bí wọ́n ṣe ń form tó ń form. Kí la máa rí fáwọn eléyìí?
Ẹjọ́ ẹ pọ̀, èló náà ló fún wọn, ó fún wọn ju 2K lọ ni.
No, èló ní ìbá kó fún wọn?
O ò expect 10K, o lè fún wọn ní at least 4K.
Ah, ó máa nice o nínú 10K kí wá kó 4K fún wọn káwa wá lanu sátẹ́gùn.
Irọ́ tí kò tá bá pàdé ẹni tó fún wa lówó náà, á lọ láhùn.
Jọjọjọjọjọjọ díẹ̀ tó nù kàn ní nǹkan.
Tẹ́lẹ̀ káàbọ̀ ó ní nǹkan tó wà lára ẹ̀, o ò lè fún wọn ní 4K, àwọn méjì ò fún wọn 2K.
Ẹ ṣé.
Tí ológun alọ́ ọlọ́run, ẹni tí í ṣe èpè a máa súre o, ẹni tí í ìjà a máa bínú. Alẹ́ ní tí ológun alọ́ Ọlọ́run alọ́ Ọlọ́run.
Daddy. Ẹ ra sà.
Kọ́lá Kollington, Kọ́lá Kollington, Kọ́lá pọ̀.
Ẹ ra sà. Ẹ kújọ́ mẹ́ta.
Bóò ni?
Ìjọ dúpẹ́ fọlọ́.
Tí ò sí mọ́ màá lọ.
Ẹ kò sí nǹkan kan.
Bóò ní iléèwé tí ò sí wàhálà kankan?
A dúpẹ́ fọlọ́ àlàáfíà lọ́wọ́. Kò sẹ́ni. Mo dé ibi iṣẹ́ yín lọ́wọ́ sọ fún mi pé ẹ wà pẹ́ wà nílé mi ṣe ní máa bọ̀ bá kí ló dé dẹ̀ lọ ibi iṣẹ́.
Ẹ̀yìn òjòjò ló fẹ́ sògùn mi lára ògùn òye.
Pẹ̀lẹ́.
Mo wá ní kí n fara ń sìn.
Ẹ pẹ̀lẹ́, báwo wà lára yín?
Adúpẹ́ adúpẹ́, ọwọ́ ọmọ pẹ́ mi ṣẹ́gun oògùn jẹ̀mí èèyàn lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àti pé bẹ́ẹ̀ ṣe wà ń gbà yẹn tẹ́ ẹ tọ́ wà tẹ́ ṣe ṣiṣẹ́ bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe wà ń sìn, egungun ti degungun àgbà.
Ẹ̀yìn rọ́pò. Kí ló rí? Gbogbo àwọn àgbo táwa mọ́ ń gbà ní ó sì wà ń bẹ̀ ń ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ ni eégún sì wà lára mi kókókó ni.
Òótọ́ ni ṣá.
Ẹ̀yìn rọ́pò àti ọ̀rẹ́bìnrin ẹ̀tọ́ sọ́ńkọ́.
Ẹ àlàáfíà lọ àwọn méjì wà school.
Àlàáfíà ni wọ́n wà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Sí ò wá síta rí o?
Ẹ dádì, ẹ kò rílíìsì náà ẹ mọ̀ pé
Ṣé ìṣe pé ọtọ́ bá tó wà o?
dádì owó náà ni kò sí ọ̀kan lára ọmọ bọ́ yẹn.
Ẹ wò ó, ṣé wàá ṣe owó tí ó gara tí ó fà lápò yà?
Rárá, rárá, tọ́tẹ́ bá fún mi náà, ẹ̀wọ̀n kémi náà ọmọ tó wà considerate lèmi.
Iyekíye ọmọ alálùbáríkà ni.
Bẹ́ẹ̀ ni,
Ẹ wo iṣẹ́ gan ọ̀ lọ déédéé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ń tà ń ná ọ̀pọ̀ ju ohun tí ń wọlé lọ.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, èèyàn ò ní délé kú ọmọ àbórí ni.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ rà sá.
Ìwọ̀nba tó bá wà náà á já mọ́ra wa lọ́wọ́ jájàjà.
Àbọ̀ dádì, ẹ ní pé ẹ strong, ẹ̀yin lẹ tún wá ń pọn mi.
Ọlọ́run.
Ẹ má stress ara yín bí pé ẹ tún dákùn yìí tó wà lára yín tẹ́lẹ̀ ni.
Owó ọmọ pé bọ́ bá fi àyè gbà rẹ̀ yóò rè ọmọ lẹ̀ ni. Àmọ́ tí ìwọ náà bá gbà tó bá já mọ́ra yóò já dànù fúnra lára ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ kémi máa bá yín pọ́n lọ.
Ó ti yọ nù. Ẹ kò sí wàhálà, Ọlọ́run ti ṣe gàrí díẹ̀ wà nílé, gàrí díẹ̀ wà nílé.
Kò sí wàhálà.
Àmọ́ fúnra mi ni wọ́n gbé o.
Yes sir. Àìrọ́ irọ́ ẹ̀ mo lè wà bí kẹ́ máa ṣe wàhálà yẹn. Ẹ máa lọ sókè, máa bá yín. Máa bá yín gbé wá.
Ọ̀dà ọba sọ bẹ́ẹ̀, ẹ ọ̀kárí láì.
Yes sir.
Díẹ̀ díẹ̀. Ẹ̀yin bóyá kò sì ṣe báyìí, kó bá mi wá ọmọ tí ò ju ọmọ ọdún 18 gan lọ.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ̀hẹ́n.
Tí wọn bá ní ká kúnrè,
Bọ̀ kò sí wàhálà, ṣe lè náwó ẹ̀, ṣe lè ṣiṣẹ́.
Ìwọ náà lọ́nà.
Kọ́lápọ̀, I'm really happy. Seriously. Thank you for being part of the journey of my life.
Tiwa.
Yes.
You don't have to thank me. We are both blessings to each other.
Yes.
And thank you for being part of my life journey too.
Kọ́lápọ̀, you need to understand. Seriously, if not for God I live, I don't even know what my results will be in this campus.
I know, right? But ṣó rí, mo fẹ́ kó mọ ọkàn wípé èèyàn lásán ni mí. So if I don't do it, somebody else will do it.
Yeah.
Sórí àwọn èèyàn láyé a kò máa ń gbìyànjú ni. Ọlọ́run bá ló ní finance. So bọ́lá ṣe kọ́ kó máa rí nìyẹn. So we are both there for each other.
Yes, I know. But thank you. Thank you very much. Thank you for always being there. It's not easy now.
Okay, let me just say you're welcome.
Yeah, thank you.
But Tiwa, can I ask you a question?
A question?
Yes.
Okay. Ask.
Okay, in case I need you, so will you be there for me?
Ah, Kọ́lápọ̀, so you are here.
I know, babe, I'm here.
Oh. Anyway, I have a good news for you.
Really?
Yeah.
So what's the good news?
Our result is out.
Wow. So,
and I have checked it.
How was it?
I know it's
As usual, you're leading the department with GP 4.5.
I trust you seriously. Oh,
wow, thank God. Wow. Oh, wait, kí n tó jubilate. Tiwa ńkọ́?
You are both leading the department.
Thank God. Congrats to us. Ah, thank God. Wow.
Thank you.
Oh, yes, you.
Well, èmi àti Rọ́pò, I'll follow you.
Oh, well, that's still not bad. Team wa ló lead.
Thank God.
Congrats to us. Congratulations to us.
Have a night, have a night.
Jemale make it.
Ha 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 ha. Eh, ha. Now you tell me, say, you go there for me, oh, in any kind of weather, we go be together. My heart beat for you, my heart sing for you. Anytime I see you, now you don't make me smile. Give me all of you, girl, I will give you all of me. Baby, follow my lead, I will take a flight away. Every day, every night, I'm not gonna leave you alone. When the night come and go, I will always be there for you. Sure you got there for me, if I no get money. Sure you got there for me, when everybody wants no. For you, oh, yeah. No lie, for you, oh, forever long, long. We are till ocean, I no go lie to you. Now you that blow my mind, forever long, long. We are till ocean, I no go lie to you. Now you that blow my mind. Give me love, give me love, give me soul and your body. Have a night, have a night. I just wanna call you baby. When I wake up beside you, now you that give me joy. Oh. Every time you that blow my mind, baby, feel my heartbeat. Your love to make me cry. Keep me down your good vibe. I will always stand by you. Forever long, long. We are till ocean long. I no gonna lie to you. Now you that blow my mind. Forever long, long. We are till ocean long. I no gonna lie to you. Now you that blow my mind. Give me love, give me love. Give me soul and your body. Have a night, have a night. I just wanna call you baby.
Purchase your tracks today.
Sweet candy.
Gọ̀ǹgọ̀ṣù ó dìjà rẹ̀, orí mi máa jẹ́ bí àgọ́ lọ́mọ.
Ah, àǹtí, báwo ni journey?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ṣeun.
In fact, mo ti ń lọ kéde láti travel ti pẹ́ o.
Ẹ̀ẹ́n.
Ó lọ́rọ̀ kan ni mo fẹ́ kí ẹ̀ láìsí mi, ọ̀rọ̀ yẹn ń bother mi gan.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Okay, mo ń gbọ́.
Ó láwọn méjì kan tí wọ́n fìfẹ́ disturb mi. Ṣé first one yẹn, coursemate mi ni. Guy yìí mọ̀wé, ó mọ̀wé gan débi pé kò sẹ́lẹ̀mí ẹ̀ ní department wa. Ṣé wàá rí, ó máa ń carry me along ní education mi. In fact, ó máa ń kọ́ mi iṣẹ́. And I know he truly love me o. But the second one, he also love me as well. He's brilliant too and he's very rich. In fact, látìgbà tí mo ti pàdé ẹ̀, gbogbo responsibility mi ní school, òun ló máa ń take care. So, àwọn méjèèjì wọ́n ti wá fẹ́ há mi lọ́fun. Mo dẹ̀ fẹ́ drop ìkan sílẹ̀.
Àbúrò,
Ma.
àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní tí oko ò bá jìn, ilá ò kì í kó. Sórí o, mi ò mọ̀ nípa tiẹ̀, but pẹ̀lú ìwọ̀nba ẹjọ́ tó rò kalẹ̀, tó bá jẹ́ pé èmi Adéṣẹwà ni, tó bá sọ wípé kí n mú nínú àwọn ọkùnrin méjèèjì tó sọ kalẹ̀ yìí, màá fẹ́ sọ wípé màá mú the first guy tó kọ́kọ́ sọ̀rọ̀ nípa yẹn.
Okay.
Because nínú ẹ̀ you can tell that he has a true love for you. Yes, ẹni tó ti mọ̀ dáadáa ni, ó mọ̀ pínlẹ̀, ó mọ̀ pínlẹ̀. You know so much about him and you are very sure that he loves you for real. Ó dẹ̀ tún ní pé ó tún support ẹ nínú education ẹ and all that. So owó kọ́ nìfẹ́, owó kọ́ ni gbogbo nǹkan ní ayé yìí. So for me, I would say or I would advise that you go for the first guy.
Ah, aunty, kì í ṣe má get me wrong o. Kì í ṣe pé Kọ̀mí ò love me. In fact, Kọ̀mí náà love me.
Ìwọ náà má get èmi náà wrong. Èmi náà ò sọ wípé guy yẹn kò like ẹ àbí kò love ẹ. But nǹkan tí mò ń try láti sọ ni pé the first guy tó sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó dàbí ẹni pé ó love ẹ ju second guy yìí rí.
Torí ẹ̀dẹ̀ wa mo rí èèyàn tí Kọ̀mí jẹ́ ni. Kọ̀mí is a very calm and good person. In fact, tẹ́ bá mi tẹ̀, ẹ máa like ẹ̀.
Kò sí wàhálà, mi ò kúkú bẹ́ẹ̀ dù. Ìwọ náà ló rọ̀yọ́ ló tọ̀yọ́ bọ̀. Ìwọ náà ló ń gbáwájú ló ń gbẹ̀yìn. Ìwọ ló ń pa, ìwọ ló ń kún. Ìwọ ló sọ̀rọ̀ kalẹ̀, ìwọ náà ló tún judge. As it is now, ó dàbí ẹni pé o ti make up mind ẹ, o ti decide on who you really want to be with. O kàn fẹ́ fi ọ̀rọ̀ wá ẹ̀mí lẹ́nu wò ní àbí?
Wà àǹtí, kò rí bẹ́ẹ̀. Just that Kọ̀mí is a very responsible person.
Oh, really?
Nǹkan tó ṣẹlẹ̀ ni.
I see, I see. Kọ̀mí is very responsible.
Yes.
Ṣorí, èmi ò sọ pé Kọ̀mí ò wà responsible. But all I'm just saying is that kò take time ẹ̀ láti rò dáadáa. Kò wà very sure of èèyàn tó nífẹ̀ẹ́ gidi gan ni. Ṣorí owó kọ́ ni gbogbo nǹkan láyé. The first guy yẹn, gẹ́gẹ́ bó ṣe sọ̀rọ̀ ẹ̀, ó dàbí ẹni pé èèyàn really carry.
Mm.
But ó lè má lówó lénìí, ó lè lówó lọ́la. Kọ̀mí tó ń sọ pé is very rich, is very rich. Ṣé o mọ nǹkan tó lè dà lọ́la ni?
Oh.
Jọ tó bá kọ̀ déédéé change sí ẹ suddenly nǹkan. Tó bá bẹ̀rẹ̀ sí ń gbé ẹ láwọn conditions kọ̀ọ̀kan tí wọ́n fúnra ẹ̀ gan ò ní like nǹkan, ó mọ̀ pilẹ̀ owó ẹ̀. But eléyìí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ìwọ àti ẹ̀ ti jọ mọ owó ara yín, o mọ owó ètò, o mọ even tó bá lówó lọ́la gan, wàá mọ ìpìlẹ̀ owó ẹ̀, wàá mọ bó ṣe ní owó ẹ̀. So irú àwọn èèyàn báyẹn wọ́n dẹ̀ máa ń ṣe àpọ́nlé obìnrin gidi gan ni. Tó bá rí ọkùnrin tí ò lówó lọ́wọ́, tó bá ní obìnrin lọ́wọ́, ó máa ń ṣàpọ́nlé ẹ̀ gidi gan ni. Because á wò wípé okay, obìnrin tí mi ò fún lówó ẹ̀, jẹ́ kí n ya máa kẹ́ lójú, kí n máa kẹ́ nímú. So ó dẹ̀ wà very important nínú relationship. So but I can't decide for you, you know.
Thank you.
Ìwọ ló máa mọ eléyìí tó fẹ́. But for me, I would go for the first guy. Tó bá jẹ́ pé èmi ni àwọn méjèèjì fífẹ́ náà fífẹ́ lé kiri báyìí o, bíi tiẹ̀ yìí o. But The ball is in your court.
Now, Bùnmi is a nice guy, ó nice gan.
Yeah, yes.
Okay.
I can see that he's very nice. A very nice guy. How far assignment tí mo gbé fún nǹkan?
Ah ah, I trust me. Mo ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣé mo lórí ẹ̀?
Iṣẹ́ ń lọ lórí ẹ̀. Ẹ ṣáà ṣe
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kò káyé.
pápá. Ìyàwó ọkùnrin.
Wọ́n káyé.
True love.
Wọ́n ní kò káyé.
Ṣé mo ti fìgbà kan sọ fún ẹ rí pé mo love ẹ?
Wọ́n ní kò káyé.
Babe, mi love bọ̀bọ̀ yìí o. Mi understand. Okay. Ṣé mo ti sọ fún ẹ pé mo love ẹ? Wo babe, jára ẹ. Torí ìwé tí Kọ́lápọ̀ ń kọ́ wa ni mo ṣe like ẹ̀ díẹ̀. Mi ò lè fẹ́ Kọ́lápọ̀ o. Okay, mi tiẹ̀ tí sọ fún ẹ. Mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́. In fact, à ń parí final year exam wa báyìí. À ń ṣe wedding ni.
So ó tiẹ̀ ti ń gbé nǹkan gbẹ̀yìn mi. Ẹ ta wà lẹ́ni náà o.
Ó fẹ́ mu. Ọlásùnkànmí mi. Ọmọgòrí ọlá, òun ni o.
Orí ọ̀rẹ́ mi ò tiẹ̀ wá fẹ́ pé mọ́.
Ah ah.
Ibo ló fẹ́ kí gbogbo wàhálà Kọ́lápọ̀ já sí?
Wàhálà, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé ìwọ ò mọ̀ pé relationship tí ò sówó rádaràda ni? Láti ìgbà tí èmi àti Kọ́lápọ̀ ti ń date, wo kò jẹ́ mí ní ₦1 tó kéré jù, Kọ́lápọ̀ ò jẹ́ mí. So kí làwa ń fẹ́ra wa fún? Ọ̀rẹ́ mi, gbàgbé bóyá ṣẹlẹ̀. Kọ́lápọ̀, èmi ò lè, á wà compatible now, mi lè cope pẹ̀lú ẹ̀.
Ah, tó dẹ̀ mọ bí bọ̀bọ́ yìí ṣe nífẹ̀ẹ́ sí. Ó ti gbàgbé ni. Kò sẹ́ni tó mọjọ́ ọ̀la èèyàn. Ẹni tó ń bọ́ lè lè bọ́ ẹ lọ́la.
Sórí gbogbo yẹn, story ni. Fìtán lè fáwọn tó nìtàn, mi ì lè fẹ́ Kọ́lápọ̀ ni mò ń sọ fún ẹ.
Ṣo ṣáà ti pé ṣo ti sọ fún?
Ah, sórí, kókó gangan nìyẹn. Mi ò fẹ́ sọ fún sìn, kò sí bá sọ fún babe, àwa ló máa affect o. Kò ní fẹ́ máa kọ́ wa mọ́ now.
What does that mean?
Mo fẹ́ ká parí final year exam wa, tá bá dẹ̀ ti ṣetán, then I will tell him.
You see, I will advise you pé bọ̀bọ́ yẹn kò sọ fún. Bọ̀bọ́ yẹn ò deserve bó ṣe ń treat ẹ.
Wo, mi ò tí ì lè sọ fún, ó di after exam wa, that's it.
Ìwọ ló mọ ọbọ, èmi máa ṣáà advice ẹ. Kò jẹ́ kí bọ̀bọ́ yẹn mọ stand ẹ. Kò make gbogbo nǹkan tó ń ṣe fún yín kò make sense.
Mo ti gbọ́. I will know what to do.
Gbogbo aṣọ kọ́là sá lóòrùn. Fún ọmẹ́nu ba ọ̀rọ̀ tó fẹ́ sọ, fún ọmẹ́nu bá lójú bàbá rẹ̀. Ẹgbẹ́ bàbá rẹ̀ tó yàtọ̀ sóso. Obìnrin wọn pè lájẹ̀ torí gbogbo wọ̀ṣọ̀wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ kò síbi tí bàbá rẹ̀ mú ìgbọ́ràn mi dé. Ìsìlẹ̀ lómi tí mo lè fi kúnra jòun náà lọ. Àti Mushin láti ń jọ ń bọ̀.
Ó yé mi. Nǹkan tí mo fẹ́ sọ ò really ṣe nǹkan tó ṣe kìnínní náà pọ̀, nǹkan ayọ̀ ni. Ó ní good news kan tó yẹ kí n ti sọ fún yín tẹ́lẹ̀. But mo feel pé mi ì fẹ́ sọ fún yín lórí fóònù, kí n sọ fún yín ní ojú sójú báyìí.
Dákun, ṣé kìí ṣe pé tiwa ti lóyún?
Ah, ah.
Àbí?
Oyún bíi ti báwo? Daddy dẹ́ ń jẹ́ kójú máa tì mí pé ọmọ yín ti ń ṣe.
Èwo làbọ̀rọ̀ díjú àyín tí mo ti mọ̀ pé ó ti jánu kinní tipẹ́tipẹ́ ìbí wọ̀ ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní school wa, ṣe rí látọ̀ tí mo ti wọ school títí di time, gbogbo exam tá a bá ti ń ṣe pátápátá, èmi ni máa ń gbégbá orókè. So wọ́n wá ṣàṣọ fún mi ní school pé for that reason pé àwọn máa dá mi dúró ní school.
Dákun, alákọ̀ọ́kọ́ ìwọ ló ń gbégbá orókè, èyí jẹ́ titan nítorí pé ọbọ̀pọ̀ ló ń lé ní èmi ló fi jọ.
Bẹ́ẹ̀ ni sir.
Nínú iṣẹ́ tèmi ń ṣe kò sẹ́ni náà nínú àwọn tá a jọ ń ṣiṣẹ́ tá a jọ jẹ́ contemporary pé òun lè là mí.
Bẹ́ẹ̀.
Nígbà tí mo wá wà nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ fúnra mi gẹ́gẹ́ tí mi kàwé já ipò kíní ipò kíní ni èmi lọ fọpọ́ lọ́jọ́.
I know, I know.
Eléyìí tó wá jẹ́ bàbá ń bá rí ibẹ̀ tó shock mi bákan òun ni tí wọ́n fẹ́ dá dúró. Èmi pẹ̀lú gbogbo ohun tó ṣe tó mọ̀wé tó ń gba ipò gíga, ṣé ó yẹ wọ́n dá dúró? Kí ló ṣe fún wọn?
Ah no, daddy, ẹ ó dàgbẹ́ tí ń get it wrong o. Dídádúró tí mo sọ̀rọ̀, bóyá kí n sọ ní English kó lè yé yín, mo mean pé wọ́n fẹ́ retain mi. Sọ fẹ́ retain mi pé àwọn management school jọ jókòó, wọ́n rò pé okay, tí bá ti ṣe tán school, instead máa ṣe wà wá ṣe, wọ́n máa dá mi dúró, wọ́n máa sanwó oṣù fún mi. So kò ní kí mi ṣe wàhálà pé so iṣẹ́ tí ń dúró dè mí already kí n tó ṣe tán.
Ẹ̀yìn retain lọ sọ lóyìnbó. Ọba ti fòyìnbó ẹ̀ fún mi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Inú mi dùn, ayọ̀ mi kún. Inú mi dùn, inú mi dùn.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Mo máa dúpẹ́, mo máa bá ọ yọ̀. Kò ní bàjẹ́ fún ẹ, kò ní burú fún ẹ.
Àmín, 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 àmín.
Ayọ̀ kalẹ̀, ayọ̀ kalẹ̀.
Ẹ ṣe wá rí daddy, oore kan tí mo fẹ́ kẹ́ máa ṣe fún mi.
Òun ní pé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ kẹ́ máa gbàdúrà pé Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ oore ayọ̀ ẹ̀ nínú ayé mi kó má dáwọ́ ẹ̀ dúró.
Ẹ o, ẹ o. Ah, ẹ máa gbọ́ Kọ́lápọ̀, n ò fàdúrà ṣeré lórí ẹ̀. Bọ́ bá wá jẹ́ pé nínú Ọlọ́run tó bẹ̀rẹ̀ orí ayọ̀ nínú ayé kò ní dáwọ́ ẹ̀ dúró.
Àmín.
Ẹlẹ́dàá ìyá rẹ lọ́run náà yóò sì máa tì ọ́ lẹ́yìn.
Àmín.
Ìgbéga ìgbéga báyìí ńlọ́ máa rí lágbára Ọlọ́run ọba.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó ti rí, ó tiẹ̀ ti rí bẹ́ẹ̀.
Àmín. Ẹ wo daddy, ẹ jẹ́ kí mi tètè máa lọ because exam ń bọ̀, so mo ní láti lọ kàwé kí n bá tún lè gbégbá orókè.
Ah, òótọ́ ni, òótọ́ ni. Wo ẹ̀yin ọ̀wá ní lọ bẹ́ẹ̀ torí pẹ̀lú ìròyìn ayọ̀ tí mo gbọ́ yìí, iná mi dùn, ayọ̀ mi kún dáadáa. Ẹ̀yin mo gbowó àjọ, wọ́n wá sa sí méjì.
Mo ṣe bàá mi.
Bá ti wá sa sí méjì, wọ́n kó ìdá kan fún un. Ìdá kan tọ̀dọ̀ mi ni wọ́n di òfìrà fún sọ̀f dání gan.
Ah, ẹ ṣé daddy.
Ó tún gbé provision dání.
Ẹ ṣé gan sir.
Ó gbé provision dání. Ìmọ̀ àkùsàlẹ̀ níwà àtúrí tó lè bá lọ dárú olú ẹ̀ dúró lójú ọ̀nà.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ sà.
Ọ̀gbẹ́ni, alpha ọ̀dọ̀ dáàdì tó lọ. Lè jẹ́ tó ń pòṣè, ṣé kò sí? Ó dẹ̀ ṣọ́.
Kò sí kankan.
Wá aṣọ gbóúnjẹ bọ̀.
Àkàrà ògún, mo ń gbé bọ̀ abúlé oúnjẹ kù.
Ó ṣe. Ìyẹn ni kókó. Bá ti gbóúnjẹ wá, èyí tó ìṣòro mi ti solve nìyẹn, oúnjẹ yẹn gangan nígbà kò sí kankan lé àdé h.
Rọ́pò. Nǹkan kan wà tí ó ń disturb mind mi and I really want to talk to you about it.
Ok, kí ni?
Ọ̀rọ̀ nípa tiwa ni. Kí ló ṣe náà? Mo ń sọ̀rọ̀ tó serious, ọ̀rọ̀ tó ń disturb mind mi, ò dẹ̀ ń fi mí rẹ́rìn. Be serious for once now, kí ló ṣe?
Pẹ̀lẹ́ lọ́ba boy, ọ̀rọ̀ tí wá, I don't tell you. Ọmọ yẹn ń ṣe ọmọ tó lè settle pẹ̀lú. Ọ̀nà ọmọ yẹn ò straight, ó kọ́nà kọ́nà bákan. Kó ṣe ọmọ tó lè wà pẹ̀lú iṣẹ́ ọmọ yẹn lẹ̀, wọ́n ló ń stress ara ẹ̀. Àti wá bá wo of all girls. Ah ah. Ah ah.
Ṣé fẹ́ gbọ́ tọrọ rẹ̀?
Yeah.
I don't think I can keep my mind off that girl. Like, I am madly in love with her.
I know.
Mo nǹkan tó tẹ̀ wá dùn mí ni pé mo tún wá offer tiwa mo fẹ́ gbóúnjẹ fún. You need to see the way she embarrassed me. Like, mo bá tí mò ń bọ̀, mo yọ ọ̀dọ̀ ẹ̀ náà pé kí n tẹ̀lé fún ní part of the food stuff tí mo gbé bọ̀.
Oúnjẹ wo?
Ó kàn wash mi mo fẹ́.
Kọ́lápọ̀, ṣé ò wọ wèrè? Oúnjẹ tó yẹ káwa jẹ fẹ́ lọ gbé fóbìnrin. Oúnjẹ tó yẹ káwa jẹ, oúnjẹ tó ti lè tó fẹ́ lọ ṣe lọ fi yú. Ṣé wàá òkè ṣá?
No, kí ló No now, ká gbé love issue ká gbé sẹ́gbẹ̀ẹ́.
No na wèrè wo?
Ṣáwọn kì í yàn pátá bá down ni.
Ẹ wọ́n báwọn ṣe ń rí tiwọn, àwọn lè help wa, ṣé wàá lọ gbóúnjẹ ọlọ́mọ ayọ̀ tó try rubbish o. Wo by now màá ti fẹ́ yín ba tiẹ̀ jẹ́. Ṣé ó ń màrà ni? Oúnjẹ tí ẹ káwa jẹ tí ò lè tó wa, àlọ́ fáwọn. Aláyé, mo ti sòótọ́ fún ẹ. O mọ level tó wà. Final exams ní kanlẹ̀kùn báyìí. Á dáa kó o face studies ẹ. GDP ò gbúdọ̀ drop. O lọ ń gbóúnjẹ fóbìnrin. Ṣé lè sinwin ni? Má try ẹ o. Má rò lọ́jọ́ mi, má tiẹ̀ dá lábàá lọ́jọ́ mi o. Ó lè lọ ń gbóúnjẹ fóúnjẹ fóúnjẹ lọ bí. Wá ṣé wọ́n ló mú charger mi?
Oh, mi ò mọ̀, I can't think straight abeg.
Okay, think straight. Ó ṣe máa lé think straight. Ti rí nǹkan tí mo bá olóòbùkún. Àlọ́ gbóúnjẹ wa fún tí ẹ máa padà ta ni. Àlọ́ máa bójú ẹ.
Ìfẹ́, pé tó pè mí ní pé kí ní báyẹn, bó ṣe pè mí yẹn, voice yẹn sound somehow lórí fóònù, yẹ kí ní kí n wá bẹ. And again, mi ò sí ní duty lẹ́nìí, so mo ṣe ní kí sáré so I should calm down.
Ẹ̀jẹ̀ ṣì ń rush. Ẹ̀jẹ̀ ṣì ó ṣì ń yọ, ṣe ló wọ̀ sí ju tẹ́lẹ̀ lọ. Ẹ̀jẹ̀
Ó mì pé ẹ̀jẹ̀ yẹn ò tí stop
ọmọ nǹkan tí màá ṣe mú kò tí stop.
pẹ̀lú àwọn oògùn tí mo prescribe fún ẹ náà.
Ẹ̀jẹ̀ ṣì ń yọ, ó ṣì ń rush o.
Now, Ìfẹ́, Ìfẹ́, at least èmi àti ẹ ti mọra, kò ń ṣe ọjọ́ kankan ṣe ọjọ́ méjì, you understand? Mo ń béèrè nǹkan kan lọ́wọ́ ẹ láti bí ìjẹta àbí ìjẹrin. Kí ni nǹkan tó fa ẹ̀jẹ̀ yíya lára ẹ̀? And again, quack doctor wo ló gbé ara ẹ lọ bá tí wọ́n fi ẹ ṣe practical? Because me understand, nǹkan tó ń ṣe ìyẹ kò ti stop láti jọ́ òsì jọ́ wo. Pẹ̀lú àwọn oògùn tí mo ní kó lò, kó lò, kó lò, kó jẹ́ kó ti stop. So what is it?
Ṣẹ́jọ́ mi wà ní kò ń ṣe fault mi.
Na whose fault?
Olórí burúkú tí mo gbé life mi fún, òun ló drug mi.
Ìgbà tí mo pass out tí máa fi jí, hospital mo ti bára mi. Àtìgbà yẹn ni mo ti ń bleed títí di ẹ̀ní, ẹ̀jẹ̀ yẹn ò stop. Ah,
Ṣé o ti wá rí nísìn? Source issue ẹ̀ gangan gangan òun nìyẹn o. Ó drug ẹ, ó ṣe nǹkan àbí nǹkan kan fún ẹ. So that's it. So kí la ń wá nǹkan tí ó sọnù fún kiri? Anyway, ó máa ní láti ní sùúrù náà ni. Màá tún máa try láti wá àwọn nǹkan kan ṣe náà ni. Màá tún fún ẹ láwọn oògùn kankan tí wàá lò. But mo fi ń dá ẹ lójú kó máa stop. Tí máa ń sọ̀rọ̀, tí máa ń sọ̀rọ̀, wà ní mò ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀. What are friends for? Nígbà tí n bá lè bẹ̀ sọ̀rọ̀. Ẹ́ tí máa ń sọ fún nǹkan báyìí, nǹkan báyìí máa ṣe, wà máa ní ẹjọ́ mi pọ̀, ẹjọ́ mi pọ̀, ẹjọ́ mi pọ̀.
I believe pé mo lè make irú mistake báyìí.
Alright, no wahala now. Tètè wá máa lọ nílé tí má ti tó bá dúró lẹ́ṣà, I will call you. So I lè hook up.
Alright, okay.
Pẹ̀lẹ́.
How do I look?
Wow, this is beautiful.
All for you, baby.
This is beautiful. Ọmọ ohun tó ṣẹlẹ̀, inú mi dùn. Mo lọ síbi tó dáa láti lè lọ ra nǹkan tó dáa fún ìyàwó mi.
Eh?
Inú mi dẹ̀ dùn pé nígbà tí mo máa rí ẹ, ah ah, o disappoint mi pẹ̀lú body àtàṣọ yìí. Ah ah. Ah ah ah.
So, bọ́lá ń lọ báyìí.
Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garun.
Mm-hmm.
But anyway, let me give you some pointers.
Okay.
Ṣé rí ibi tí mo ti ra aṣọ yìí? Èmi àti ẹ máa débẹ̀. Tá bá ti wá débẹ̀ tó, mo fẹ́ kó ṣe shopping.
Oh.
Nǹkan tó bá ti wù ẹ́, má mind the price, má mind anything mú because you deserve it. Tá bá ti wá kúrò ńbẹ̀, tíbẹ̀ ti tẹ́ ẹ lọ́rùn, èmi àti ẹ máa ṣeré dé beach. We will have some lovely time together.
Oh.
We'll spend some quality time together. Tá bá ti wá tún kúrò bẹ́ẹ̀ yẹn, àwa fi àbọ̀ sí Chinese restaurant. Ibẹ̀ lèmi àti ẹ ti máa jẹ dinner alẹ́.
All for me, baby.
All for you, baby.
Oh.
You deserve that and you deserve so much.
I can't wait.
Oh, come on, come on, come on, come on.
Oh.
Ọmọ mi tó sẹ́, oya, shall we?
Yes.
Ladies first. Ọmọ. Oh, hey.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ta lẹ bèrè?
Yeah, ẹni tí mò ń béèrè, she's aware that mo ṣẹlẹ̀ lónìí.
Babe, what's up?
Also, báwo ni?
Yeah, so I also, yeah, I'm fine.
Mo wà á fà. Ẹ̀hẹ́n, wo. Ṣé wọ́n tí mo ti fẹ́ bẹ̀rẹ̀? Actually, wàá rò pé mo ṣe pè é síbí báyìí kí n tún wá da owó tọwọ́ mi sílẹ̀ fún òun náà. Mo fẹ́ kó wá gbọ́ torí ẹ̀ ni. Yes, fine, o lè mọ̀wé, but ìwé kọ́ ni everything. You act as if you are the only one suffering. Please, ṣó lè rán mi létí? Látìgbà tèmi àti ẹ ti ń fẹ́ra, just once, like ọjọ́ kan tó gbé mi jáde rí. No, ò lè, kò sí. So, kí ni o fẹ́ offer mi? Wo gbogbo ẹjọ́ tó ń rò kiri yẹn pé bóyá a lè fẹ́ra, a lè fẹ́ra. So yé rojọ́ mi kiri. And again, mi understand òun rojọ́ fáwọn èèyàn pé mo ṣe nǹkan kan. Má rojọ́ mi káàkiri cause a lè fẹ́ra at all. Cause wàá gbé sórí. You are not the only one suffering, my dear brother. Ah.
Oh, Tiwa, mo accept the fact pé mi ò lówó lọ́wọ́ and wípé mi ò ṣe responsibility mi fún ẹ. But mi ò ní ni. Ó yẹ kó mọ̀ pé tí n bá ní, mo máa ṣe fún ẹ. Wàrà òdẹ sílé ní wàrà ń bọ̀ tó bá di lọ́la. You know I love you and I will always do. Tèmi náà bá di pé mo bẹ̀rẹ̀ sí ń lówó nísìnyí, èmi àti ẹ náà lájọ máa ná.
See, just forget all this love stuff. We are not on the same page. Èmi àti a lè fẹ́ra. Sórí irú set àwọn àánú yẹn ló lè máa fẹ́. Cause ó mọ̀ pé ìwé láìsí owó, ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Ṣé ìwọ mọ̀ pé owó ni kẹ̀kẹ́ ìyìn rere ni?
Tiwa, please, I can't bear the pains.
There's nothing I want to do. Mi ò lè fẹ́. Wo mi náà, kí ló fẹ́ fi take care mi?
Bó bá gbọ́njẹ alẹ́ rẹ̀ fọlọ́ngbò kí ló kàn mí bẹ́ẹ̀?
Ah, see.
Tiwa.
Zangina minga tunge ìwọ nìyàwó jẹ láíláíláí kóńtà lẹ́ńdà pọ́ńtà zẹ́n gàǹgà yìí ń dé o. Ọ̀tọ̀ lówó lówó, ọ̀tọ̀ nífẹ̀ẹ́ nífẹ̀ẹ́, ọ̀tọ̀ lówó lówó, ọ̀tọ̀ nífẹ̀ẹ́ nífẹ̀ẹ́.
Kọ́lápọ̀,
Mọ̀ ya o,
orí ìrònú ìlú wa.
kí má ṣe mọ̀.
Ọ̀rẹ́, ó jẹ́ má fi ìrònú ṣe ra ẹ léṣe.
But ṣé mo deserve nǹkan títí wàá ṣe fún mi báyìí? Like, nǹkan títí wàá ṣe fún mi yóò dáná.
See guy, I've told you before, ọlọ́bìnrin nìyẹn. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìwọ náà less. Look, today I'm your best friend and tomorrow I'm your worst enemy. Nǹkan tó ń pè ní ayé ló gbọ́ yẹn. Fi tèmi ṣàríkọ́gbọ́n náà, ṣáà mọ story èmi àti Títí Láyọ̀, ọmọ kan tó fojú mi rí náà. Gbogbo ètò ìṣe kó má dáhùn sí ẹ lára. Then remember pé week final exams now wáyé. Jẹ́ kọjú mọ̀wé ẹ̀, kó má lọ ní carry over. Kò ní dẹ́kun padà wá sígbà pé àwọn ọmọ tó ń ṣe senior kinní kankan máa bẹ ọjọ́ kò ṣe exam kò ní pọ́n ilé o.
Rọ́pò, you are talking like this because you are not in the situation. Like, ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ ọmọ yìí sí now.
Obìnrin ò gbọ́fẹ̀ẹ́ tí ó bá sówó, my guy, hustle, hustle, make good money. Wá obìnrin mẹ́wàá máa love wọn nìkan papọ̀. Kò sówó ló jẹ́ kí mi rí èèyàn love mi. Parí school kó wáṣẹ́ gidi ṣe, ọmọ tí wàá ìlú padà wá máa leak fit ẹ. Hustle, gbàgbé ẹ, aláyé, mọ̀mọ́ tí mo sọ fún ẹ o, owó lobìnrin pè nífẹ̀ẹ́ o, kò ń ṣẹnu, kò ń ṣe oyè ẹ, owó ni o. Òótọ́ mo sọ fún ẹ ọ̀gbẹ́ni, akọ́fìrònú ṣe ra ẹ léṣe lórí ọ̀rọ̀ ọmọ tí ò lọ sí, ọmọ kò lọ fà o, tọ́ ló gbọ́ yẹn o. Kò lọ fà rárá o. Ọmọ kan tí ò rí tiẹ̀ rò wà bí òun ronú ò ṣe kinní kan. Tí ó máa jẹ fùfú.
Ó ṣe é.
Mummy, kò dáa o, kò make sense o. Báwo ló máa ní kí n lọ ṣẹ́yún? Kò dáa náà. Ẹ̀yin ọkùnrin tún ti bẹ̀rẹ̀ nìyẹn.
But Tiwa, kí ló dé ń ṣe báyìí náà? Kí ló dé tó ṣe ń ṣe báyìí, Tiwa? Why are you being so inconsiderate?
Inconsiderate, kí n lọ ṣẹ́ oyún.
Yes, yes now. Èmi tí mo sọ fún ẹ pé kó lọ ṣẹ́yún tèmi yé mi. Ṣé mi ìmọ̀ nǹkan tí mò ń ṣe ni àbórí mi ò pé ni? Tẹ́jọ́ yéjò tó fi fàyà fà now. Okay, jẹ́ kí n break it down fún ẹ. Ìwọ ń sìn yìí, next week ní final year exam ẹ máa bẹ̀rẹ̀.
So?
So, ṣó fẹ́ fún oyún ṣe final year exam náà bóyá o fẹ́ lọ service pẹ̀lú oyún ni? Ṣé wo ò mọ̀ pé téèyàn bá lóyún tó bá lọ ṣe service, ó mọ̀ pé ó wà stressful ni? Akíló tó ń sọ̀rọ̀ báyìí náà? Secondly ni pé ó mọ popsi mi máa ó mọ bàbá tó bí mi lọ́mọ, ó mọ iṣẹ́ tó ń ṣe, ó dẹ̀ mọ bá àwọn bloggers, àwọn journalists bó ṣe máa ń gbé rumors kiri lórí internet. Ṣé wàá fẹ́ bà orúkọ popsi mi jẹ́ ni? Ok, ó fẹ́ káwọn journalists kọ́ gbé news pé ọmọ vice chancellor ó fún ọmọ final year lóyún. Ah ah, ó mọ̀ pé ó máa tarnish image popsi. Tó bá tarnish image popsi tán, ó máa tarnish image mi. Á tarnish image wọ náà. No, tell me, ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ibi tí kinní yìí dùn sí ni pé kó parí service ẹ̀ tán kí èmi àti ẹ ká wá ṣe ìgbéyàwó alárinrin. Our wedding should be in a grand style. Popsi máa invite àwọn èèyàn. Ó dẹ̀ mọ̀ pé popsi mọ̀yàn, àwọn lọ́balọ́ba, àwọn òjòyè, àwọn senators ló máa attend the wedding wa. Irú nǹkan tó bí fi tẹ̀ nìyẹn.
Okay. Mo ti gbọ́. Tẹ̀mí kan tó fẹ́ nìyẹn, no problem.
Má máa sọ̀rọ̀ báyìí tí wà náà. Mi ṣáà lè rí kòtò ńlẹ̀ kíní kò kó sí i. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ẹ́, mo mọ̀ pé ẹ̀rù ló ń bá ẹ bóyá mo máa fi ẹ́ lẹ̀. Kò síbi tí mò ń lọ ò tí wàá wojú mi.
Are you sure?
Yes, ìwọ ni mo nífẹ̀ẹ́, ìwọ ni mo máa fẹ́. Come on.
I've read, no problem, it's okay.
It's okay, come, come now. Ó wá ṣe ẹ́ kó o kú rẹ́rìn náà gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ọmọ ti ṣẹlẹ̀, máa fún ẹ ní ₦300,000 fún pé o kò gbà láti terminate oyún yìí. Kó mọ̀ pé ọmọ wa náà ni ó dẹ̀ mọ̀ pé ó máa inconvenience ara ẹ̀. Tí ẹ. Secondly ni pé mo máa pe doctor mi nsìn. Màá sọ fún pé kó set up appointment for 8 a.m. láàárọ̀ ọ̀la. So gbogbo eléyìí tó wà nínú ẹ̀yìn òun máa ṣiṣẹ́ yẹn. Ó ti yẹ.
Alright, wo, èmi tí ẹ fẹ́ débì kan, jẹ́ kí n tètè wá máa lọ.
Ó mo ti nù tó bá ń lọ láàárọ̀ ọ̀la máa jẹun lọ.
Kí tún ni? Mo ti gbọ́. Ó dàbọ̀.
Ṣé kí n sìn ẹ́?
Ó ní má worry.
Ṣé kí n sìn ẹ́? Àà, báwo ni mi ṣe ní sìn ẹ́?
Ọmọ gọ̀ ẹni ó máa kú kí ló pa ọmọ tó jágọ̀ lọ?
Ó máa ga ọ.
Orí mi ẹlẹ́dàá mi máa má jẹ́ ń gọ̀.
Àbẹ́ ìgbọ́rọ̀ rádaràda ọ̀rọ̀ ìdọ̀tí tẹ́lẹ̀ wá bá mi sọ. Ìwọ lóyún fún mi.
Àní ọmọ gọ̀ ẹni ó máa kú
Oyún kọ̀ oyún ni. Ṣé Ṣé tó bá tiẹ̀ wá ń sọ̀rọ̀ gbogbo ẹran tó ní ìwò, ṣé bí irúgbìn tiẹ̀ ni? Ó mọ̀ pé ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀. Irú ẹ̀ ló máa ń sọ ní kó mọ̀ pẹ́. Ó ọ̀gbẹ́ni ṣe mí jàre.
Orí mi máa jẹ́ gọ́. Ẹ wá gọ́. Gọ̀ǹgọ̀ṣù ó dìdà rẹ̀. Orí mi máa jẹ́ bí àgọ̀ lọ́mọ. Orí mi ẹlẹ́dàá mi máa jẹ́ gọ̀. Ọmọ gọ̀ ẹni ó máa kú. Kí ló pamọ́ tó jágọ̀ lọ? Orí mi ẹlẹ́dàá mi máa jẹ́ gọ̀. Àní ọmọ gọ̀ ẹni ó máa kú. Kí ló pa ọmọ tó jágọ̀ lọ?
Bukky. Hey. So gbogbo nǹkan tó ń sọ láti jọjọ́ ìtòótọ́ ni. Hey. Kí ni kò bá ṣẹlẹ̀ ná? Òun mọ tí o ti ń mu sìgá. Ṣó fẹ́ parí ẹni? Bukky. Ó ò tiẹ̀ ṣàánú ara ẹ̀. Ìwọ nìkan ló ń mutí, ìwọ nìkan náà ló tún ń mu sìgá. Ó ṣé torí ìrònú ló ṣe fẹ́ ṣe gbogbo eléyìí fún rẹ̀? By the time tó bá mu gbogbo kinní ìsìn tí ìrònú yẹn bá kúrò ńbẹ̀, nǹkan míì ló tún máa dá sí rẹ̀ lọ́rùn. Bukky, nǹkan tó ń ṣe yìí ò dáa. Sórí ọtí àti sìgá méjèèjì tó kó tira yìí kò ní nǹkan gidi tó fẹ́ ṣe sí ẹ lára. If not because of anything, because of your health. Sìgá àtọtí ò ní nǹkan kan tó ń ṣe fára. Okay. Bukky. Bukky, why are you doing this to yourself? Kí ló ń ṣe lè fúnra ẹ fún? Oh, tó bá tiẹ̀ fẹ́ sọ fún anybody, ó yẹ kó sọ fún mi, I'm your friend. Bukky. God. Bukky, talk to me now.
Ah, school is arrangement. Kìkì ikọ̀ kò fẹ́ wọlé.
Ẹ̀hẹ́n, Kọ́lápọ̀. Exam ní ilé gan o.
Kí ni nǹkan tó lè ń bẹ̀?
Ọ̀.
No, nǹkan tó kọ́ wa ni wọ́n béèrè questions lórí ẹ̀ now, so there's no big deal.
Mo mọ̀ pé gèwé nìwọ, kò lè lọ lójú.
Tí ẹ̀ dúró náà, ọ̀rẹ́ ẹ̀ ńkọ́?
Ọ̀. Ìyẹn máa wà lọ́dọ̀ boyfriend ẹ̀, ó lóun fẹ́ lọ kàwé.
Wọ́n lọ kàwé lọ́dọ̀ boyfriend ẹ̀.
But kí ló dé tí kò ṣe wá tẹ̀lé wá sí ìgbà láti máa kàwé?
Ìwọ mọ̀ pé olówó láyé mọ̀ ni.
Wo ọ̀gbẹ́ni, wọ́n ló ń sọ̀rọ̀ báyìí. Ó ti gbà pé tí wọ́n bá ṣe yàrá kí ó wà yá ọ. Ó lọ kàwé lọ́dọ̀ boyfriend. Ó lọ ka ìwé lọ́dọ̀ boyfriend.
Ah. Kí ló ṣẹlẹ̀?
Kò sí o.
Ah, ó bàtà.
Wo àánú, mo rí pé wọ́n responsible ní tiẹ̀. Jẹ́ ọmọ bá mi keep company ọ̀rẹ́ mi. Mi ìfẹ́ kó miss former girlfriend ẹ̀. Àti pé ẹnujọ́ mẹ́ta ìwé yẹn ń wo orí ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ kó ní carry over. Tó gbọ́. Ẹ jọ.
I have always been doing that and I won't stop doing it.
Thank you.
Ẹ wò, ẹ jẹ́ ká kàwé, an exam. Hmm?
Ìwé oúnjẹ ló ń kà á, kí ló ń kà á lákàdá?
Àti gbọ́.
Ẹ jẹ́ káwọn kàwé. Parọ́ pò láìkí company àánú bó ṣe ń wá bí ń keep company ó ní jẹ́ àkàrẹ̀ fìwé bojú.
Oh, to be honest, I like it. You see, Anu has always been there for me, like from day one. And this is my payback time.
Okay o. Báwo wá dẹ̀ ni ọ̀rọ̀ owó project yín?
Ṣòrí, same thing ṣe ni o. A ò tí ì rí enemies. But I believe Bọ́lá máa ṣe lè rọrùn because to see that about we dey upstairs, eh, I believe in him. Mo gbàgbọ́ nínú ẹ̀ pa.
Mo gbàgbọ́ pọ́lọ́run á ṣe o, pọ́lọ́run bá wa ṣe kó ṣe rọrùn ni o.
Àmín.
Lọ́ọ̀ ṣe ni o, kó lè ṣe.
Ọlọ́run á dẹ̀ ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ méjèèjì ṣe wí.
Àmín o, ẹ wo, ẹ jẹ́ ká fẹjọ́ lẹ̀.
Àmì o, kó ṣe rọrùn.
Let's read.
Bẹ́ẹ̀ tí ẹ rí, Ọlọ́run máa kéèyàn kàwé yìí lórí.
Ká kàwé o, kọ́lọ́run ṣe o, kọ́lọ́run kó rán láàánú sí wa, ẹni tọ́lọ́run bá rán sí wa kó deliver ní kókó báyìí o.
Àmín, ẹ jẹ́ ká kàwé náà.
À ń kà á,
Ariwo yóò lè jẹ́ kó wọrí.
Àti gbọ́.
à ń kà á. Ẹ̀hẹ́n, mo ní màá bí ẹ.
Ah!
Sorry.
Ṣé má fẹ́ kún ṣe rẹ̀ léṣe? Ẹ́ torí ojú kò sí bíbá ẹ̀sìn òun wẹkún mu. Ṣé mi sọ fún ẹ? Ṣé mi ò kìlọ̀ fún ẹ? Torí ẹni a wí fún ọba jí ó gbọ́ ni o, ẹni a sọ̀rọ̀ fún ọba jí ó gbà o. Ọjọ́ kìíní àná bíbá yìí òun ni mò ń bá ẹ sọ, tó ń gba wájú tó ń gbẹ̀yìn, tó ṣáà sọ pé kàn mí kàn mí kàn mí kàn mí kàn mí, òun ṣáà lé ẹni tọ́kọ ẹ mú, òun ló wà ṣọ́ọ̀pọ̀ lọ́ọ̀fẹ́, òun ló ṣe, òun ló ti wá kàn ẹ̀ pa báyìí. Ẹ́ ṣó tọ́ àbí kò tọ́ báyìí?
Àǹtí, kò ṣe fún tèmi náà náà.
Ok, fault ta wà ní jàre? Ṣé fault tèmi ni? No, fault ta ni? Tiwa. Fault ti ẹni náà, fault olè ojú kòkòrò ẹni. Owó tó rí lára bàbá yẹn òun ló jẹ́ kó tó ro mọ́. Mo dẹ̀ sọ fún ẹ lọ́jọ́ kìíní àná pé owó kọ́ nífẹ̀ẹ́, owó kọ́ ní gbogbo nǹkan. Nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni, owó ọ̀tọ̀, ìfẹ́ ọ̀tọ̀, ayé ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjì wà, ayé máa dà pọ̀ mọ́. Ẹyẹ máa fi ìfẹ́ kẹ́ máa fi ṣe cover up fún owó mọ́. Owó gangan ló nífẹ̀ẹ́ sí. Mo dẹ̀ ti mo bọ̀bọ̀ Kọ́lápọ̀ yẹn, that guy truly loves you. That guy is very humble. Ọkùnrin téèyàn fi ń ṣàdúrà fọkùnrin, téèyàn fi ń tọrọ fún ọkùnrin ni. Níbi tí mo ṣe findings bọ̀bọ̀ yẹn dé, wọ́n ní in fact pé ọ̀rọ̀ ìfẹ́ ẹ̀ báyìí níbi tó ń dà láàmú lọ́kàndé, ó affect the last exam to sit for. So what are you now saying?
Àǹtí, I know that Kọ́lápọ̀ truly love me. Mo mọ̀, mi ní kí o sọ fún mi. Mo mọ̀ pé Kọ́lápọ̀ love me. But ọ̀rẹ́ burúkú tí mo ní ẹ̀, òun ló jẹ mí lẹ́sẹ̀.
Bìtì báwo?
Láti day one tí mi àtànú ti pàdé Kọ́lápọ̀. Àti àtìgbà mo ti mọ́rú feelings tí Àánú ní sí Kọ́lápọ̀. Bí mẹ́mà tí yín ṣe sọ̀rọ̀ yìí, àwọn méjèèjì ti fẹ́ra wọn.
That's good.
Good.
Yes, that is very good. Ah, ṣé wo mọ̀ pé téèyàn kan bá da fánù èèyàn kan ló máa kó ni?
Àǹtí, ṣé tí èèyàn kan bá tiẹ̀ wá fẹ́ kó, ṣé búrò àánú yẹn ló wá yẹ kó kó ni àbí kí lẹ̀ sọ gan?
Jọ bí irú táwa lè yẹ kó kó jàre, ṣé mi ló fẹ́ kí n kó ni? Ṣé bọ́ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ni òun náà ló lè kó o. Tí ẹ jẹ́ kí n bí ẹni béèrè kan jọ, ṣé ìwọ àti Kọ́lápọ̀ ṣé ẹ ti ever ní nǹkan kan papọ̀ rí?
Àní ẹni tí bọ́ afẹ́ ẹ̀ máa tiẹ̀ fẹ́ra náà o.
Ìwọ àti ẹ̀ fẹ́ra yín, ìwọ àti ẹ̀ fẹ́ra yín ló dẹ̀ fílẹ̀ ló lọ fẹ́ kọ́ mi. What are you saying? What do you want? You don't know what you want for yourself. Ah, you are not even sure what you want. Ìwọ àti ẹ̀ fẹ́ra yín ló fílẹ̀ ló lọ fẹ́ kọ́ mi. What are you saying?
Kó sì sọ fún mi sí àti pé gbogbo nǹkan tá a lù ṣe yẹn ó ráì tàbí.
Èmi ò ṣàlàyé pé nǹkan tá àánú ṣe ó right o. Èmi ò dẹ̀ support nǹkan tá àánú ṣe. But nǹkan tèmi ń sọ ni pé ọmọ ọgbọ́n ni àánú, ọmọ àgbà ni, ó gbọ́n nínú, ó gbọ́n níta, ó ní làákàyè ju àwọn kan lọ. Àti pé àánú ọ̀la lòun ń rò, òun ò rò èní. Èní nìkan ni wọ́n ń rò ó. Ṣé gbogbo nǹkan tó ń dán ni wúrà ni? Ìgbà tó ti rí gbogbo ẹ̀ tó ń ṣe rere, tó ti rí owó, ó ti believe pé that's the end of the world.
Mo sì rí pé àánú lẹ support, kò sí wàhálà. Ẹ ṣé, ti gbọ́, ẹ ṣé.
Wàá sunkún ẹlẹ́lẹ́yà ń bí báyìí. Ara ẹ̀ ó kọ̀ tọ̀rọ̀.
Gọ̀ǹgọ̀ṣù ó dìdà rẹ̀, orí mi máa jẹ́ bí àgọ̀ lọ́mọ, orí mi ẹlẹ́dàá mi máa má jẹ́ ń gọ̀.
À ń bá sọ lọ́jọ́ kìíní àná pé o Kọ́lápọ̀ yìí o, òun ló nífẹ̀ẹ́ gidi sí ẹ. Onírọ́ kàn mí kàn mí kàn mí. Ìyẹn kàn mọ́ gírí ń ṣe, ó bẹ̀rẹ̀ sí wọn sunkún òṣì ń bí báyìí.
Ọmọ gọ̀ ẹni ó máa.
Every night, every night. Every night, every night.
J Mali make it juicy.
Ha ha ha, ha ha, ha ha ha, hey, ha. Now you tell me, say, you go there for me, oh, in any kind of weather, we could be together. My heart beat for you, my heart sing for you. Anytime I see you, now you don't make me smile.
It's Joel on the beat.
Give me all of you, girl, I will give you all of me. Baby, follow my lead. I will take a flight away. Every day, every night, I'm not gonna leave you alone. When the night come and go, I will always be there for you. Sure you got there for me. If I no get money,
Báńsìn. A máa ń fọ̀rọ̀ yìí lówe, ó mà ti ń láró nù.
Babe.
Gbọ́n ló di Sanwó-Olú.
Bukky. Ò ní gbogbo ilé náà bó ṣe wọ́n tara ẹ. Babe, stop all this. Ó ní.
Yeah. Ìfẹ́ ṣe kókó o, owó ṣe kókó o. Ọ̀tọ̀ lọ̀rọ̀. Get it right. Ọlọ́run balance the equation. Bingadunga. Lè má sùn rè o. Tiwa. Sìgàdìgàdìgà. Ẹ rọra, ẹ rọra o, owó má lè payé rùn. Ẹ rọra, ẹ rọra o, owó má lè tún ayé ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Nothing.
You're not eating.
No, I'm eating.
Then máa jẹ then. You're still not eating. Are you sure you're fine? What's wrong?
No, I'm fine. I'm eating it.
You can talk to me, please.
No, nothing is wrong with me.
Then eat.
I'm fine. I'm eating it.
Eat, please.
Yeah.
Check in bed, Jack.
I know. Mo ń try láti open it on.
Uh-huh. Oh, better. Eat now.
No, mo ń jẹ now.
Oh, Jẹ́. Mm-hmm, fine.
Ah, Daddy. Hello, bàbá ẹ̀. Ah, so ta ló ń sọ̀rọ̀? Ah, Aunty Nurse, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, daddy ńkọ́? Ẹ́ ẹ jọ̀ọ́, ṣe ṣáà tí ń bá mi tọ́jú wọn lọ. Ó kí ẹ mọ̀ nǹkan, ẹ bá mi máa tọ́jú wọn lọ, màá débẹ̀ yẹn nísinsìnyí. Ẹ ṣẹ gbọ́? Yẹ mò ń bọ̀ lọ́dọ̀ yín right away.
Kọ́lá, Kọ́lá, kí ló ṣe daddy?
Wọ́n ní pé daddy faint.
Báwo lára wọn sìn?
Wọ́n not respond.
Okay.
Ọlọ́run ṣeun, thank God.
But ẹ mọ̀ nǹkan, ṣẹ́rí ibi tá à ń lọ yẹn, èmi ò ní lè lọ mọ́. I have to go and see my dad. Please, ẹ kàn máa lọ, máa bá yín.
No, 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 no. What affects one affects others. A máa jọ lọ.
Ẹ wẹ wo, mi tún wà restless. So, no, ah, wo, daddy.
Ẹ ti gbọ́.
Bẹ́ẹ̀ ni daddy, aunty nurse ló pè mí. Ẹ pẹ̀lẹ́, báwo wá tó wà ní, báwo ló ṣe ṣẹlẹ̀, báwo ló?
Àti ẹ̀ tí ń dúpẹ́ fọ́lọ́run. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ohun tí mo rí ni pé inú ilé mo wà. Ṣàdédé lójú mi kan dédé sú òye ojú mọ́ kọ́kọ́ pé àfi gbéjàgbá ayé gbà ó, mo ti bára mi ńlẹ̀ ni. Ọpẹ́lọpẹ́ bàbá rẹ̀ mọ́ àṣẹ burúkú ṣe rere. Òun lọ sáré pé nọ́ọ̀sì kó tó di pé nọ́ọ̀sì pé, àmọ́ ohun tí mo mọ̀ ni pé ẹ̀jẹ̀ ni ò tó lára mi.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀jẹ̀ ni ò tó lára mi.
Daddy, ṣe tí nǹkan tèmi náà máa ń sọ fún yín nìyẹn pé bẹ́ẹ̀ ṣe rí ńgbà yẹn kọ́ lẹ ṣe rí ń sìn. Bọ́yẹ̀ kí n fẹ́ gbọ́, má fi pé egun yín ṣe strong. Ẹ dẹ̀ ti dàgbà. Àti ẹ̀dúpẹ́ fọlọ́run pé kò tẹ̀
Ṣé máa wá ní láti bẹ̀? Ṣé máa ní láti bẹ̀ jẹ́ ni?
probably àti ẹ̀dúpẹ́ fọlọ́run pé kò jù báyìí lọ. Aunty nurse,
Ah, ẹ ti jí.
talk to me else.
Ẹ pẹ̀lẹ́ sà, báwo wà lára yín? Ṣé ẹ̀ ń feel better? Ẹ kú tọ́jú wọn.
Yes, ma. Ẹ̀yin gan lẹ ṣe jù.
Ẹ pẹ̀lẹ́ daddy. Báwo lára yín sìn? Ẹ pẹ̀lẹ́. Ẹ kú tọ́jú wọn.
Ẹ wo.
Ẹ pẹ̀lẹ́, kú jókòó.
Wà nìyẹn. Ẹ̀yin gan lẹ ṣe ilẹ̀ kú tọ́jú wa jù.
Ẹ wo, Ọlọ́run ni ó lọ́pẹ́ lọ́dọ̀.
Yeah, daddy ṣàlàyé fún mi sí pé ó dà pé ní pé ẹ máa fáwọn lẹ́jẹ̀ àtomi. Mo dẹ̀ rí pé ẹ ti fún wọn ní omi báyìí, ẹ̀jẹ̀ ló kù.
Ah, ẹ̀jẹ̀ bíi báwo? Daddy ẹ̀ need ẹ̀jẹ̀ o. Rest lẹ need. Ẹ̀yin ṣáà relax. Kẹ́ sùn, kẹ́ jí. Ẹ rí pé máa feel better. Ẹ need ẹ̀jẹ̀. Hmm? You will be fine.
Okay. Wọ́n máa rest, máa ń ṣọ̀pọ̀ rest. Then ṣé wọ́n máa lọ lélẹ̀ ní àbí ó dọ́là?
Ah, mo ti wà òkè, kí ló tún kù? Ẹ jẹ́ máa lọ lé.
Daddy, ẹ máa ní láti rest o.
Lọ́dà ń lọ rẹ lé.
O daddy, tó bá jẹ́ ẹ máa dúró dọ́là.
Rest lẹ need.
Irọ́, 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 irọ́.
Ẹ ní láti rest jàre.
Wo ẹyin kọ́lá pọ̀ òun ò ṣiṣẹ́, ẹ jẹ́ ń lọ rẹ́ ìtókùn lé.
Daddy, ẹ try láti rest, kókó sí nǹkan tẹ́ fẹ́ lọ ṣe.
Ẹ wo, ẹ Fèmí àti wọn lẹ̀, ẹ má worry.
Ṣé tiwa rẹ̀? Tiwa rẹ̀?
No, ọ̀rọ̀ àánú lélẹ̀ ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni.
Wọ́n ti di méjì.
Ọ̀nà ọ̀rẹ́ tiwa ni. Bẹ́ẹ̀ ni. Sọ ẹ ṣé gan, mo appreciate.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Àwọn ẹ ṣé nurse.
Ó dàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà. Sọ pé rest náà ni wọ́n ní.
Gbogbo ilé nísìn, wọ́n padà fi gbowó lọ́wọ́ yín rẹpẹtẹ. Omi tó yẹ pé láti gba wọn ti pé mo lè dá gbogbo ẹ̀ mú fúnra mi kí n máa lọ.
Daddy, ẹ wo.
Daddy, àlàáfíà yín ló ṣe kókó sà.
Bẹ́ẹ̀ ni, ṣe rí owó ò tẹ́ mi o. So Ọlọ́run àbáṣe àmà lọ. Daddy, ẹ wo, èmi àti àfẹsáré débì kan. Because ó níbì kan tá à ń lọ tẹ́lẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ wa kẹta. Ìgbà tí ẹ pé àti ẹjọ́ fẹ́ dé, àjọ ń bọ̀ kájọ dé ìgbà yẹn tẹ́lẹ̀ ni. Wọ́n wá kó àpéyàn kan nígbà tí wàá represent àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ̀, so òun sáré lọ represent wa. So a nígbà tí lọ síbẹ̀ ẹ̀sìn ká lọ ojú sí táwa ti ṣe tán, àwọn mẹ́ta jọ máa padà wá.
Kò sí wàhálà, ẹ bá ń padà bọ̀, ẹ ní bá mi à ilé lẹ́yìn bá.
Ah, kí ló dé?
Ẹ̀yin
Daddy furniture.
Ṣé daddy?
Ilé lẹ́yìn.
Ṣayé mi ò ti bàjẹ́ báyìí. Ẹ wá ní kí n má kà á gbogbo, kí n má ronú. Olórí burúkú bọ̀bọ̀ tí mo trust pẹ̀lú everything. Ó drug mi, ó gbé mi lọ síbi tó ti ṣàbọ̀ṣọ̀ fún mi. Ọdún quack doctor for that matter. Womb mi ó ti wà complicated, mi ò lè bímọ mọ́. Mi ò lè bímọ mọ́.
Abájọ náà, ó ṣàrí pé ìwọ tó yẹ pé o ò gba nonsense, o kò wá all of a sudden o kò dédé change tó di pé ò kí ń bẹ́ anybody sọ̀rọ̀ mọ́. Gbogbo nǹkan yẹn náà ló surprise àwa náà, but ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Gbogbo tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ibo ló wà? Ibo ló wà náà?
Àfàjùnà ẹ̀ ń béèrè èrùgbọ̀n. Mi ò fojú mi báyìí kankan mi mọ́ láti gbà yẹn títí dọjọ́ ìní náà sọ yìí. Mi ò rí kàn mí mọ́.
But Bukky, ní sùúrù, ṣe bí dókítà ló sọ fún ẹ kó o lè conceive? Kò ṣáà ṣe pé Ọlọ́run ló sọ náà. Wọn kì í ṣe Ọlọ́run náà. You have to take it easy, ẹ jọ̀ọ́.
Bá ṣe ń sọ̀rọ̀ sí nǹkan kan wá sí mi ní ọkàn. Let me just discuss with Bukky first.
Ah! So láti jọ ẹ̀mí mọ̀ pé èèyàn burúkú lọ́rẹ̀ tí mo bá rí. Àánú èèyàn burúkú ni ẹ o, èèyàn burúkú ni ẹ. So má rò pàlà tí mo lá, ọ̀dọ̀ ẹ ló ti máa ṣe àbí? Wo aláyàn ò lè ṣiṣẹ́ láíláí, kì í ṣojú ẹ̀mí mi ló ti máa fẹ́ Kọ́lá pọ̀. Níbo? Má kò tiẹ̀ lè ṣẹ́, má lọ rò ó. Kò lè fògùn ṣẹ́.
Alá tó ti ṣẹ. Alá tó ti ṣẹ.
Àánú aláyàn ò lè ṣẹ́. So ó rò pé lójú ẹ̀mí mi wàá fẹ́ Kọ́lá pọ̀, kò possible. Ọmọ wojú mi dáadáa, kò lè possible, ò lè fẹ́ lójú ẹ̀mí mi.
Wá gbọ́ tèmi, sórí àlá yẹn ó ti ṣẹ. Tí mi ò bá fẹ́ lójú ẹ̀ máa fẹ́ lẹ́yìn ẹ̀. Kàkà kí kó má jẹ́ ṣẹṣẹ mi, ayé àfi ṣàwàdànù ni.
Okay. Ah, I see.
Dúró ná, dúró ná, dúró ná, ṣé mi mo kó bá ẹ ni?
Ẹ wá gbà mí. So,
No, sọ fún mi, ṣé mi mo kó bá ẹ ni?
ṣọmọ mi nìkan tó sọ.
Àbí báwo ni Kọ́lápọ̀ àti Kànmí ṣe papọ̀?
So, ṣọmọ mi nìkan tó sọ. O lè pa mí torí Kọ́lá pọ̀ nìyẹn o.
Anyhow,
Wo, o ò tí ì rí kankan. A ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ni. Nínú hostel yìí, wọ́n gbóhùn èmi àti ẹ. Wojú mi dáadáa, àánú. O ò lè fẹ́ Kọ́lá pọ̀, kò possible sẹ́. Àfi tí bá kú nìkan ló máa fẹ́. Jẹ́ abẹ́ ìtẹ̀. A ṣẹ̀jọ bẹ̀rẹ̀ ní sẹ́.
oníranù.
Ìwọ ìdí òṣì kọ́kọ́ bọ́kọ̀ òṣì. Tẹ omi nǹkan tó ṣe mí.
Oníranù.
Ta ló ní kí tiẹ̀ máa bá rú ẹ̀ rìn?
Aláìfẹ́ nǹkan ṣe. Ìwọ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Wonders shall never end. Like seriously? Hey! Bestie méjì, no jà to this extent. Ó wá rí nǹkan kan ṣe sí ni, kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ṣáà mo inú ilé ni mo wà tí mo ṣáà kàn ń gbọ́ ariwo atẹ́kọ̀ọ́.
Má worry ara ẹ̀, èmi mọ̀ pọ́kùnrin ló máa fàjà wọn.
Yes now, before nǹkan.
Because tọ́rẹ́ méjì bá ti wà tó ń ṣe wọléwọ̀de, tó jọ ń tẹ̀lé ara wọn, á máa fọ́kọ ara wọn.
No, tó bá tiẹ̀ máa jà báyìí, wọ́n máa flare up ni.
Baby,
Lẹ́yìn tó pè mí lẹ́nu yìí, ah, I'm so surprised.
Bí ti báwo ni?
Ó dà pé èmi ní tọ́ọ̀nù kọ́ lẹ́nu yẹn àbí.
Kí ló dé ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ kí ló dé ń sọ̀rọ̀ báyìí? Kò sígbà tí tọ̀nà kan ẹ̀. Bí ìwọ gógó fúnra rẹ̀, ipò tí mo fi ẹ́ sí, ò fi rẹ̀ síbẹ̀. Yes, ò fi rẹ̀ síbẹ̀ because àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tọ̀ọ̀tọ̀ ẹ ló máa ń bá jà. Àwọn ọmọ tó jẹ́ pé nǹkan tí mo jẹ wọ́n lọ́wọ́ gbà lọ́wọ́ mi, bó ṣe wá náà lọ́ máa padà lọ. Ìwọ tó jẹ́ pé o mọ̀ pé ní àyà mi yìí, permanent place ló ní, tó yẹ kó kó ra farabalẹ̀, tó yẹ kó máa gbádùn life ẹ. Irọ́ ni, ìjà ló máa máa jà. Nǹkan tó fa nǹkan tèmi náà ṣe ń yẹra fún ẹ nìyẹn. Yes now.
Are you saying the truth?
I'm saying the truth. Oh, má jẹ́ kí n parọ́ tán ẹ. Sórí lẹ́yìn ẹ̀ ní ìsìn, èmi àti a tún máa ríra lọ́la. A máa ríra next week. Tó bá tilẹ̀ assure mi pé o máa change. Tó bá tilẹ̀ assure mi pé o máa change, wàá máa rí mi ní anytime tó bá ti wù ẹ́.
Your promise kò ní ṣe bẹ́ẹ̀ ni mo.
Bí ẹ burú ni, wo.
Yeah.
Àbá tiẹ̀ wà tó ra bọ́tà. Get out!
Bukky, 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 kí ló ṣẹlẹ̀? Kò síbi tí mi wá ẹ sí, mo ti wá ẹ kiri.
Ó ń pretend fẹ́mi. Àwa ti gba investigation tó ń jẹ́ ká mọ̀ pé ibi.